Many things. Ìmọ̀lẹ̀, ìmọ̀lẹ̀. Bàbá Mohbad, èmi fẹ́ bá yín sọ̀rọ̀ ni o, and ọ̀rọ̀ tèmi máa yàtọ̀ sí ní táwọn èèyàn ti ń sọ. Bàbá Mohbad, I always tell you, sir, ẹ need the deliverance. Ògún gbọ́. Yes, Bàbá Mohbad, you need deliverance. Ẹ need àwọn tó máa ṣe deliverance fún yín. Thank God, pastor ni ẹ̀yin fún ara yín, ẹ lè ṣe deliverance yẹn fún ara yín. Baba Mohbad, you are not doing things in the right way. Ògún gbọ́. I will never call Wunmi, ìyàwó ọmọ yín, a criminal until tí court tó bá declare as one. I will never call her a criminal. Baba Mohbad, Ṣé gbogbo àwọn online judge, online lawyer tẹ́ ń rí yẹn, good evening, good afternoon, good morning, good gbogbo àsìkò, èébú àlọ́ ní tàwọn tààbọ̀ tànú ẹni. Baba Mohbad, gbogbo àwọn tẹ́ ń rí tí wọ́n ń sọ̀rọ̀ online yẹn, problem tí ẹlòmíì ń go through, tẹ́lòmíì ń go through nínú ilé, Ògún gbọ́, ojú ti yín lọ. Please help me share this video kó dọ́dọ̀ Baba Mohbad. Gbogbo àwọn tó ń fi yín, tó ń fi Mohbad catch cruise yẹn, tó ní kálukú ranjú, tó ń pariwo, tó ń Mohbad, problem tí ẹlòmíì ń go through ní abẹ́nú ojú ti Mohbad lọ, ojú ti yín lọ, torí pé ẹ fẹ́ dín síta ni. Ọkùnrin ní ẹ ṣe báyìí, ẹ ṣẹnu yín ní gbọ́lágún. If there are things you know nípa ikú Mohbad, bàbá, ẹ dọ́dọ̀ lọ́ọ̀yà, ẹ tender ẹ̀. Gbogbo àwọn tí ẹ believe pé wọ́n support yín yẹn, many of them are accusing Wunmi wípé Wunmi ń sanwó fáwọn èèyàn náà ṣe ń jáde. Bàbá Mohbad, mi sínú ẹni tó lè gbowó lọ́wọ́ Wunmi. Wunmi ò lè fún mi lówó, ṣùgbọ́n tó bá yẹ pé lóòótọ́ ni Wunmi ń fún àwọn èèyàn lówó lórí case Mohbad, then 75% àwọn tí wọ́n interview yín, 75% àwọn tí wọ́n interrogate yín, bàbá, they are working for Wunmi. Most àwọn tí wọ́n ń sọ̀rọ̀ yìí, most àwọn tẹ̀rí tí wọ́n ń pariwo, "Hey, Wunmi aṣẹ́wó ni," most of them are depressed. Ògún ni mo fi búra. Most àwọn tẹ̀rí tí wọ́n pariwo, "Ah, Wunmi DNA test," gbogbo wọn, 70% of them are depressed. Wọ́n kàn ń fi ọ̀rọ̀ Wunmi, ọ̀rọ̀ kinní kan, wọ́n fi ń pa depression tí wọ́n ní. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ni tó gọ̀ kó gbọ́n, kẹ́ni tó gbọ́n kó lè máa rí ntú jẹ bí iṣu. Bàbá Mohbad, àwọn tí wọ́n ń pariwo aṣẹ́wó ni Wùnmí yẹn, 75% of them are depressed. They are depressed. Wọ́n kàn fi ọ̀rọ̀ Wùnmí kí ọ depression tí wọ́n ní. Ògún gbọ́. Kí ló sọ fún yín pé ẹ̀hún Mohbad kọ́ ló bí Liam? Ṣe ti ṣe DNA test? Ẹ ẹ tí ì ṣe DNA test. Why àwọn nǹkan tẹ́ mọ̀, why tẹ́ lọ sí court? If tí mo bá wà lára àwọn tó ń ṣe fraka, ẹ̀hún ṣe fraka náà máa ń pè, I don't know, tí mo bá wà lára àwọn tó pé wọ́n máa ń sọ ọ̀rọ̀ láti gba owó láti defend èèyàn, tí mo bá wà lára àwọn tó ń gbọ́ owó láti, if, okay, let me say, if I am a lawyer to Wunmi, if I am a counsel to Wunmi and Wunmi pay me as a counsel, Baba Mohbad, I will be your friend to win the case. Mo fọlọ́run bá búra. If I am a counsel, if I am a lawyer, if I am Wunmi's lawyer, Baba Mohbad, I will be your friend to win the case for Wunmi. Because wọ́n bá ti ju ọ̀gẹ̀dẹ̀ ẹyọ kan fún ọ̀bọ yín báyìí, tẹ́ ẹ bá ti mú báyìí, ẹ bẹ̀rẹ̀ sínú datẹnu yín lẹ̀ nìyẹn. Ẹ gbọdọ̀ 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 gbọdọ̀. Kí ló dé? Ṣé ẹ fẹ́ justice fún Mohbad ni? Baba Mohbad, it seems you don't want justice for Mohbad. You just want the properties.
Kí ni Mohbad ní? Kí ló ní? Ẹ ó ní 2 acres of land, ó ní kinní kan. And then, okay, let me ask you a question, Baba Mohbad, a very quick question. What if tó máa ṣe DNA test, tó jẹ́ pé ẹ̀yin gangan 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 lẹ wá di doctor, àbí ẹ̀yin gangan wá wà ń bẹ̀, ẹ mú family yín kan tó jẹ́ doctor, ẹ mú wá, wọ́n wá ṣe DNA test, Liam wá jẹ́ ọmọ Mohbad? Bàbá Mohbad, ibo lẹ máa fojú sí? Ibo lẹ máa fojú sí? One, tó bá come out as positive wípé Mohbad ló ní Liam, ẹ jẹun, ẹ jẹun Mohbad, ẹ jẹun Wùnmí ìyàwó Mohbad, kò ṣúọ̀ fún ipẹ́ tún lè jẹun Liam. Omi sọ fún pé ẹ need the deliverance. You need deliverance. You need deliverance. Ẹ ló lóṣù ni Wùnmí kíní kan ní òṣèlú ẹkàn ń gbọdọ̀ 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 gbọdọ̀. No, ọkùnrin ò kí máa ń ṣe bẹ́ẹ̀. Question yẹn, gbogbo ẹ̀yin tẹ́ ń jà fún bàbá Mohbad, ee Wùnmí ló pa Mohbad o, igbódógbódó gbùdùgbùdù. What if tó bá ṣe DNA test, tó jẹ́ pé family yín gangan gangan ló ṣe DNA test yẹn, wọ́n wá pé Liam 99.99% ọmọ Mohbad ni? Abíọ́lá olórúkọ mi tiẹ̀ ni, Ọlọ́run á dá ẹ sí ọkọ mi. Liam, wàá dàgbà, wàá dògbó. Gbogbo ohun tí bàbá ẹ̀ Ìlérí Olúwa tí ò dúró ṣe, Abíọ́lá, wàá ṣe ìtọ́jú bẹ́ẹ̀ lọ. Wọ́n bí ẹ sínú ọlá, ó bọ́lá ńlé, ọlá yẹn wà kò ní kú lẹ́yìn ẹ̀. Gbogbo ayé tí Mohbad ò jẹ, tí Ìlérí Olúwa ò jẹ, Liam ó máa jẹ. Ayé tẹ̀sìn ò jẹ, ìrù díẹ̀ ó máa jẹ. Gbogbo ọjọ́ orí tí Mohbad dálẹ̀ tí ò dúró lò, Liam, wàá lò, wàá lò jù bẹ́ẹ̀ lọ. Baba Mohbad, what if òkìkí ara Mohbad, the last breath, wọ́n ní wọ́n sin lóye yín tó fẹ́ níyẹn, what if tó bá ti pé, ah, Ọlọ́run o, bí Samson nínú Bíbélì mo yẹ sọ fún wa pé, "God, give me my last power." What if Mohbad bá sọ pé, Ọlọ́run o, last kíní, last wish wọn ni pé gbogbo tó máa dì láyé báwọn gbé sára ọmọ òun Liam, tọ́lọ́run dẹ̀ fàṣẹ sí? Mike Angel, àbí kí lórúkọ ọmọ tó ń ṣe comedy yẹn, àti rá àwọn 7 years nísìn tí wọ́n ti ń kọ́lé. Bàbá, kò sẹ́ni tó dífẹ̀ fún yín pé Liam kò ní kọ́ ilé lọ́mọdún 5. Akànṣe kinní kan ni wọ́n á dẹ̀ sáìn yẹn. Mike Angel comedy, kí lórúkọ Emmanuela? Ọmọ ọdún mélòó ni Emmanuela ló ti popular, ló ti ń gba owó? Ọmọ kan wà lórí TikTok níbi bíi bóyá 4 years, millions of dollars ló wà lákàùntì ẹ̀. Oúnjẹ ló ń jẹ lórí TikTok, mi ò orúkọ ẹ̀. Àwọn ọmọ mi náà máa ń wò. Ọmọ 4 years ni o, a kàn máa jẹun pátápátá. Followers tó ní, Ọlọ́run ló mọ iye ẹ̀. Tó bá ti post báyìí, gbogbo èèyàn lọ ń wò ni. Ta ló sọ fún yín pé bí ọmọ ọdún 3 àbọ̀ ọmọ ọdún 2 kọ́ ni Liam ti máa ṣe kinní kan, wọ́n á dẹ̀ grab ẹ̀ láti ibẹ̀, lábá di millionaire in dollars láti ibẹ̀? Ẹ dẹ̀ ti ṣe DNA test, wọ́n ti sọ pé DNA test ẹ ṣe yìí o, ọmọ Alọ́ba ni. Number one, ẹ ti create enmity láàrin ẹ̀yin àti gbogbo family Wùnmí pátá, torí mi ò lè jẹ́ family Wùnmí kí n bá yín ṣe mọ́. Èèyàn máa ń dúró, ẹ dúró, ẹ wo bí tọ́rọ̀ fẹ́ dé dúró ni. Ah, olùpa Wùnmí ló pa, ó máa ń fọmọ mi ní Indomie jẹ. Bàbá, were you there? Were you there? Ẹ mọ̀ wípé Mohbad is living in fear, and anybody tó bá ń live in fear, ó máa wà paranoid. This is what most of you tẹ́ nǹkan comment ẹ, òun ló pa, ó sọ pé fi Indomie ó lọ dẹ́kọ́ níbì kan. Were you there? If you have ever lived with ẹni tó wà in fear, ẹni tó bá wà tó bá pé ayé tó ń gbé, ayé ìbẹ̀rù ló ń gbé, tábọ́ bá jábọ́ báyìí, àdàbẹ̀ ni pé wọ́n fẹ́ gé orí ẹ̀ ni.
Anybody tó bá wà paranoided, anybody tó bá ti wà paranoid, trust me, tó bá mú kínní lẹ́gbẹ̀ẹ́, ìbọn ló máa jọ. Go and Google search meaning pé èèyàn wà paranoid. One, wọ́n ti create fear sí ọkàn Mohbad. He is living in fear. He is living in fear. He is living in Mohbad, gbogbo nǹkan tó ń live láyé ẹ̀, inú ojo, inú ìbẹ̀rù bojo. Tẹ́ bá rẹ ọmọ kékeré tí wọ́n pa èèyàn lójú ẹ̀, ọmọ kínkínní tí wọ́n pa èèyàn lójú ẹ̀, tẹ́ bá any small thing, ó máa shock. Any small thing, ó máa shock. Memory ẹ̀ nìyẹn. Everybody tó wà lẹ́gbẹ̀ẹ́ Mohbad ló fẹ́ pa Mohbad. That is why when you see him, tó bá lọ sí hospital, nọ́ọ̀sì ń dá lóhùn, a máa ṣe fídíò. Tó bá ń yàgbẹ́, a máa ṣe fídíò. Tó bá ń tọ̀, a máa, because he trusts nobody again. Ó ti wà paranoid, so kò trust anybody, anything. He is expecting ikú, ikú, ikú every minute of his life. Téèyàn bá lóògùn, tó bá lówó, tó bá ní nǹkan oríṣiríṣi, tó yẹ pé ògbóǹtarìgì ni, tó ń ṣe báyìí, tó ń ṣe báyìí, ìjọ tí ìjọba, ìjọ tó máa ti dá ẹ̀rù sínú ayé ẹ̀, ìjọ yẹn ni wọ́n ti pa 70%. Ìjọ tó máa ti dá ẹ̀rù sínú ayé ẹ̀ ni wọ́n ti pa 70%. Most of you, ah, ìyá kíní kan ló ń ṣe mí. Ìyá kíní kan yẹn lè má ṣe ẹ́, ó lè ṣẹ́ lóòótọ́, ó lè má fẹ́ fìyà jẹ, á kàn máa yọ sí ẹ lójú oorun, á dá ẹ̀rù sínú ayé ẹ̀. O ò ní lè lọ toilet lọ́tọ̀, o ò ní lè lọ ẹ̀ǹkùlé lọ yàgbẹ́, wàá máa gbé kí ọ̀dà sínú ilé ni. Ẹ̀rù, wọ́n máa ń fi ẹ̀rù pààyàn ni. Kí Mohbad tó kú, ó ti kú 70% fún ẹ̀rù. He is living in fear. Mohbad ò lè sùn dọ́kàn. Bàbá ẹ̀ tí ẹ̀ wá pé kí ló mú ọmọ yín tó ń live in fear? Kí ló mú tó wà paranoid? Ẹ wá yẹn, ẹ ń bá ọmọ ìyàwó ọmọ yín ṣorogún, ẹ ń bá ìyàwó ọmọ yín ṣorogún. Tí mo bá sọ eléyìí sìn, most of you ní à ṣé ẹ wá encourage ọmọbìnrin kó máa ṣaṣẹ́wó ni? Mí ní kó ọmọbìnrin ṣaṣẹ́wó. Ẹ̀hún Mohbad sọ fún yín pé Wùnmí máa ń fi oògùn oorun sínú Indomie kó lè bá a lọ dóko, àbí? Ok, ẹ̀yin tẹ́ ń dájọ́, ẹ̀yin online lawyer, ẹ mú bírò àti ìwé yín, ẹ jẹ́ ká jọ ṣe simple arithmetic. Ẹ̀yin online lawyer, ẹ mú bírò àti ìwé yín. Mohbad fi oògùn sínú, ẹ̀yin online lawyer, ẹ mú bírò yín àti ìwé, ẹ já ṣe simple arithmetic. Wùnmí máa fi oògùn sínú oúnjẹ fún Mohbad, á fi oògùn sínú Indomie sí Mohbad, fún Mohbad kó lè lọ dóko, bẹ́ẹ̀ ṣe sọ o. Then ẹni tí wọ́n fi oògùn oorun sínú oúnjẹ tó jẹ, báwo ló ṣe mọ̀ pé ẹni tó fògùn oorun sínú oúnjẹ òun ó ti lọ dóko? Mo ń bí yín ní. Wùnmí fi oògùn oorun sínú oúnjẹ fún Mohbad kó lè lọ dóko. Nígbà tí Mohbad jẹ oúnjẹ yẹn tán, ó sùn lọ. Then how, báwo ló ṣe mọ̀ pé Wùnmí lọ dóko? Ẹ má máa ṣe bí zombie. Yóò máa ro ẹjọ́ fún yín, ẹ ní ìrówó zombie, zombie, zombie ò zombie. How did he know? Ó wá ní kì í ṣe kínní, kì í ṣe kejì, kì í ṣe kẹta, kì í ṣe kẹrin, kì í ṣe karùn ló ti ń fi oògùn sínú oúnjẹ, ló ti ń lọ dóko, according to Baba Mohbad. Baba Mohbad, ẹ̀ẹ́dẹ̀ bí Mohbad pé ṣé nǹkan Mohbad ń ṣiṣẹ́? No! Tọ́rọ̀ bá débi ọ̀rọ̀, ẹja sọ. Bàbá, ẹ jẹ̀bi ń bẹ̀ yẹn. Ǹjẹ́ ẹ béèrè lọ́wọ́ Mohbad pé Mohbad, ṣé nǹkan ẹ̀ tó ń gbérí dáadáa? Ṣé o tó ọkùnrin? Because for your wife to leave you and go and dóko ń ta, ṣé ìwọ náà tó ń dóyàwó ẹ̀? Bàbá, ẹ béèrè.
Dépò tẹ máa tọ́jú Mohbad, tẹ bá pàdé àwọn tó mẹjọ́ rò dáadáa, bàbá, 90% ní wọ́n máa fi sọ yín sẹ́wọ̀n o, because ẹ béèrè, ẹ tọ́jú Mohbad nígbà yẹn. Ẹ tún wá sọ̀rọ̀ kan, ẹni tẹ bá ti béèrè nǹkan lọ́wọ́ Mohbad, ẹni kò ń ṣe fún yín. Ẹni mọ́tò pọnpọ́n tẹ̀ ń lò yẹn, ẹni Wùnmí ló lọ rà á fún yín. Kudos to Wùnmí, ìyàwó gidi ni. Ọmọ yín ò fẹ́ ṣe, ṣùgbọ́n Wùnmí ló mówó tó lọ ra mọ́tò pọnpọ́n fún yín. Ìyàwó ọmọ mi ò fẹ́ rí yín. Kọ́mọ yín fẹ́ fún yín lówó gan, kò ní gbà kó fún yín. Ọmọ yín tó fẹ́ fún yín lówó kò tún ní gbà kó fún yín. So Wunmi can even go to the extent of taking money láti lọ ra mọ́tò yẹn fún yín. Ó try, bàbá, ó try, ó try gidi, torí ìyàwó ọmọ mi ò ní jẹ́ kọ́mọ yín ra kó ra anything fún yín. Bàbá, bàbá, how do you know? Àbí báwo lẹ ṣe rí àárín ọkọ àti ìyàwó sí? Gbogbo tí Mohbad ń ṣe yìí, ẹ kíní kan kíní kan, ǹjẹ́ mo bóyá Wùnmí àti Mohbad tójú bọ̀bì kan? Bàbá, bàbá, obìnrin mi ti go to the extent pé àti èrò obìnrin tó fi nǹkan oṣù ẹ̀ ṣògùn owó fọ́kọ, tó fi nǹkan oṣù ẹ̀, mi ì sọ pé Wùnmí ṣe o, tó fi ṣòkìkí fọ́kọ. Àti èrè obìnrin mi tó máa gbé àrísìkì tiẹ̀, àrísìkì tiẹ̀ tá lọlé aláwo pé ẹ bá mi gbé àrísìkì mi, ẹ bá mi gbé fọ́kọ mi, mi bá máa lò ó, kọ́kọ́ mi ṣáà ti máa lówó lọ. Bàbá, ẹ̀ tí ì rí débẹ̀. Many women, ẹ má pè bàbá Mohbad lórí burúkú. I see one comment there tó ní bàbá Mohbad lórí. Ẹ má pè bàbá Mohbad lórí burúkú. Bàbá Mohbad fún ara wọn ní deliverance. Bàbá Mohbad, ẹ̀yin fún ara yín, ẹ má pè wọn lórí burúkú. Bàbá Mohbad just need deliverance. Ẹ rántí pé ẹ jẹun ìyàwó o. And what you don't know, bàbá Mohbad, ẹ tún create enmity láàrin ẹ̀yin. Bàbá Mohbad, ẹ ń ṣèkà fúnra yín. You don't know. Ẹ ń create ọ̀tá láàrin ẹ̀yin àti gbogbo ọmọ tó kù tẹ̀bí. Ẹ mọ̀, ẹ mọ̀, gbogbo ọmọ tó kù tíyàwó tó kù bí fún yín àti àwọn ọmọ tó kù tíyà Mohbad bí fún yín, ẹ ti ń dá ọ̀tá lẹ̀ láàrin ẹ̀yin àti wọn. You know why? Because ẹ ti rò wọ́n pin wípé kò sẹ́ni tó máa ṣoríire láàrin wọn bíi Mohbad. This is their thoughts. They might not tell you. Ẹ ń ṣò ẹ ti overlike, ẹ overlike Mohbad. So àwọn ọmọ tó kù, ẹ ti ẹ̀ rí wọn bí ọmọ, ẹ ti ẹ̀ pé kankan ni wọ́n lè jẹ́ anything. Àwọn yẹn ò tiẹ̀ lè wáyé wá ṣe rere, kò sí tó lè dáa fún bí Mohbad láàrin wọn. Bàbá, ṣé ẹ̀rọ àwọn ọmọ yín tó kù pin ni, àbí ṣé ẹ̀rọ ẹ̀yin fún ara yín? You are just 55 years. Bọ̀dá ni máa pè yín, mi lè pè yín bàbá, kódà mi lè pè yín ní ọ̀nkú. Àbílẹ̀ ni máa jẹ́ fún yín, àbílẹ̀ àbílẹ̀ pọ́n bímọ lọ́mọ ni máa jẹ́ fún yín. Bàbá, bá Mohbad, àwọn tó bá mọ̀ yín, kí wọ́n bá yín sọ. Ẹ káàmù ọkàn yín. Àwọn online interview ten grant kò ní ṣe yín ní àǹfààní kankan. Kí ni mo sọ fún yín? Gbogbo àwọn interview ten grant, gbogbo ẹ̀ ní lọ́ọ̀yà Wùnmí. If I am Wùnmí's lawyer, oh bàbá, màá tó bá jẹ́ Wùnmí, tó bá pẹ́ lọ́ọ̀yà Wùnmí ni mí, màá sanwó fún àwọn èèyàn kan wá ṣe interview fún yín. Mo mọ̀ pé máa jábọ̀, mo mọ̀ pé máa jábọ̀. Ẹ jábọ̀, ẹ̀yin kẹ̀, ẹ̀yin ò ní sọ̀rọ̀. Wọ́n máa ti ọ̀rọ̀ sí yín lẹ́nu ni, ẹ máa jábọ̀. Wọ́n máa ti ọ̀rọ̀ sí yín lẹ́nu ni, ẹ máa jábọ̀. Mo kí yín, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú àsìkò yìí, ẹ kú déédéé wò yìí. See, somebody said, "You mean the man should not say anything?" Please go and watch this show láti bẹ̀rẹ̀. I am not saying Baba Mohbad should not say anything. Let him say whatever he knows to àwọn lawyer. Yes. Àwọn nǹkan tó bá mọ̀. Ibi bíi nílùú ibi bíi tó bá tọ́ka bá múyàn, what is kíní kan? I will not tell you until I see my lawyer. Tọ́lọ́pàá bá wá mú ẹ, wọ́n á ní, "Don't say anything. Anything you say here will be used against you in the court of law." Everything tó wà Mohbad ń sọ yìí, Will be used against him. Baba Mohbad already sold the case to Wunmi. Baba Mohbad, you already sold it. You already sold the case to Wunmi. You already sold the case to Wunmi. No be so. No be so. Ẹ act bẹ́ẹ̀ ni pé nǹkan tí Mohbad ní ó ju Mohbad lọ lọ́dọ̀ yín. That is the way you are acting. Bẹ́ẹ̀ nǹkan tí Mohbad ní o, nǹkan yẹn ó ju Mohbad fún ara ẹ̀ lọ ní ọ̀dọ̀ yín. Why? Why? Many of them are dragging Ìyá Wunmi. I am very sure about Mohbad. Ìyá Wunmi went through hell living with you. Tó máa ní kí n sọ nípa yín. Mo ní Ìyá Wunmi, excuse me. Tó máa ní kí n sọ̀rọ̀ nípa yín, Mr. Lọ́ba. Ìyá Wunmi, ojú ẹ̀rí àtàláàtà bàbá àlàrúbá lọ́dọ̀ yín. You are a no nonsense man. Ọkùnrin tó pé tẹ́nì tí ń bá ṣẹlẹ̀ báyìí, ó fẹ́ ta ni. Tẹ́nì bá ṣẹlẹ̀, ẹ wá ń báyàwó ọmọ yín rojọ́. Ó wá ń déwájú dẹjọ́, ó ń dẹ́yìn dasọ̀. After the DNA test, nọ́mbà ní 99.9% positive to Mohbad. You think Wunmi will fold her hands? Ọmọ number one tó máa ní ọmọ yẹn, ọmọ kí lórúkọ ẹ ni, ọmọ ọmọ yín ni, ọmọ Mohbad ni. Number one, gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe fún yín, everything, ọmọ ní kan will ẹ̀ fún Liam. Liam ò sí lọ́wọ́ yín o, ọwọ́ Wunmi àtàwọn family ẹ̀ ló wà. Wọ́n á will everything. Àwọn tí wọ́n tún wá jẹ́ olówó olówó tó ń fọwọ́ lẹ́rán báyìí tí wọ́n ń wò yín tẹ̀ ṣe ń rojọ́, ó lọ ó fi kinní kan, ó lọ dóko. Ṣé ẹni tó ti fògùn owó sínú oúnjẹ tó ti sùn lọ ló mọ̀ pé nìkan dìde lẹ́gbẹ̀ẹ́ wọn ò lọ dóko? Paranoid, paranoid ló ń yọ Ìlérí Olúwa láàmú. He's living in fear. He was living in fear. Paranoid. Anything, anything, even àti báyàwó ẹ̀sùn gan, a máa bẹ̀rù pé ṣé kò sí nǹkan lára ẹ̀. Inú gbogbo orin tó kọ, àti pé ẹ̀rù wà lára kí ló pẹ̀ Mohbad. Ẹ̀rù, inú ẹ̀rù ló ń gbé, inú ẹ̀rù ló ti ń sùn, inú ẹ̀rù ló ti ń jẹ. Ọmọ yìí, Ìlérí Olúwa yìí, wọ́n bully ẹ̀ títí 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 tí ó fi jáde láyé ni. Nǹkan méjì tó filẹ̀, ìyàwó àtọmọ, òun náà lè wá ń bully yìí o. Ìyàwó àtọmọ ẹ̀ tó fi ẹ kúkú pa gbogbo wọn. Ẹ mú mi, ẹ mú ọrùn ẹ báyìí, ẹ fà yọ. Ẹ lọ mú mi, ẹ fà ọrùn ẹ yọ, kẹ sọdẹ dìyẹ, kẹ mú Liam náà, kẹ fọ́ mọ́lẹ̀. Ee, bàbá yẹn, nǹkan tó ṣe wọ́n, kí ló ṣe yín? Most àwọn tẹ̀rí tí wọ́n ń pariwo yẹn, ohun tó ń ṣe ẹlòmíì ju tiyín lọ. I am telling you the fact. Nǹkan tó ń ṣe ẹlòmíì lára àwa tá à ń sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì, bàbá, ó ju tiyín lọ. Mohbad kú ni, ó fọmọ́lẹ̀. Now, kí ni Genesis paranoid Mohbad? Nobody is talking about that again. Nobody is talking about the genesis of Mohbad being living in fear. Nobody is talking about that again. Ta ló ṣẹ́ ọrùn Mohbad tó ní Mohbad ti ga ju, ó ga ju pósí lọ, káwọn wá ṣẹ́ lọ́rùn? Òun ló kù. Ta ló ṣẹ́ ọrùn Mohbad? Ta lẹni tó ṣẹ́ ọrùn Mohbad? Baba, you are not asking for justice for Mohbad. There are a lot of things you need to put your eyes into. Ọmọ yín, ẹni gbà tán gbedele ẹrẹ́jẹ̀, ẹ ṣe kinní kan kinní kan. First day kan tó ti Mohbad bọlẹ̀, ẹgbà tán ti Mohbad bọlẹ̀, ẹ sọ pé ẹrẹ́jẹ̀ o. Ìsìn ẹ ti rẹ́jẹ̀, àbí ẹ ti rẹ́jẹ̀? Gbogbo àwọn tí wọ́n fún, tí wọ́n ní kó máa mú kinní kan, wọ́n fún ní kinní kan, àwọn tí wọ́n dì mú lọ́wọ́. There are a lot of videos surfacing online. Baba, you keep a blind eyes bí ẹni pé ẹ̀rọ àwọn fídíò yẹn because ẹ hate ìyàwó ọmọ yín.
Ìyá ọkọ mi máa ń ṣi èrè débẹ̀ tó kàn máa dé àìtì ìyàwó ọmọ ẹ̀. Bàbá ọkọ mi náà sánwẹ́, á kàn hate ìyàwó ọmọ ẹ̀ ni. Wọ́n ní àkímọ́ alájá kalẹ̀ ajẹ́ lóko. Ó kọrin olólóṣè ni, ó ní kinní kan ni, ó ló ń sùn tí kinní kan. Àìmọye ọkùnrin tó yẹ pé wọ́n sánwẹ́, wọ́n ṣe kíni, wọ́n sánwẹ́. Bí ìyàwó wọn bá lọ party, tó bá lọ sọ́jà, tó bá dé, tó bá fi dìbọn pátẹ̀ kalẹ̀, wọ́n á mú wọn máa gbóòórùn ẹ̀ wò. Ẹ tí gbọ́ nípa àwọn ọkùnrin tó máa ń gbóòórùn pátá ìyàwó wọn wò? Ẹ tí gbọ́? Ẹ gbọ́ nǹkan tó jọ bẹ́ẹ̀ yẹn rí? There are a lot of things. Bàbá, ẹ má bínú o, èmi ò fẹ́ bú yín, mi dẹ̀ ní bú yín. Ẹ mọ̀ kọ́ tí mi ṣe ní bú yín, torí Mohbad, mi mọ̀ bí mo ṣe nífẹ̀ẹ́ tó. Even though nígbà tó ń kọ tó wà láyé, mo kàn máa ń wò lọ́dọ̀ ọmọ mi ni, àkọ́ òpin kọ́ pé mi ò kákún. Ṣùgbọ́n gbà tó kú, ọmọ mi mi èrò mi lójú ẹ̀ báyìí, ó sun ẹkún. I'm like, "What? Kí ló ṣe tó tó báyìí?" Wọ́n ní ọmọ yìí kíní kan kíní kan. Mo wá wò láti gbà yẹn, kò bíá ó fi magnet, ó fi mú ìfẹ́ sí mi lọ́kàn ni. Ó ní mi ṣe nílè bu Mr. Lọ́ba tí ò bá sì ti ìlérí Olúwa. Bàbá, máa bú yín, máa fi yín wé ṣe ń de ẹ wùwà abiyamọ. Ìyàwó yín sọ̀rọ̀ kan. Even though Mohbad said 10 years I no see mommy, daddy kìíní kan ló get salary, stepmother no care, stepmother no care. Wọ́n wá bí ìyàwó yín, wọ́n ń ta ló kọ́ Mohbad lọ́rùn. Ó ní pásítọ̀ àwọn nígbà tó ń fẹ́ bu òróró anointing sí lórí lọ́rùn ẹ̀ṣẹ́ láì sọ̀rùn ẹdìyẹ, ọrùn ẹdìyẹ gan ò lè ṣẹ́ bẹ́ẹ̀ yẹn. Bàbá Mohbad, kí ló ṣẹ́ Mohbad lọ́rùn? Ṣé ká máa bẹ̀rẹ̀ sí ní drag yín ni? Bẹ́ẹ̀ ṣe ń drag ìyàwó ọmọ yín, ṣé ká àwọn kan àtàtà bá jókòó tí ọ̀rọ̀ yín, tá bá jókòó tí màá ta yín, tá bá bẹ̀rẹ̀ sí ní tẹ́ndẹ̀, bàbá Mohbad ẹ̀ ní sọ̀rọ̀ mọ́. You will keep quiet. Who knows? Who knows bóyá Mohbad jí nínú sàárè, bóyá ẹ̀jẹ̀ tí wọ́n rí nínú sàárè Mohbad, bóyá ẹ̀jẹ̀ tí wọ́n rí nínú sàárè yẹn, bóyá ibi tó ti jí, tó ti ń struggle, tó ti wọ́n ti dì í, ó ti wà ní under 6 feet, bóyá tó ti ń struggle, tó máa pẹ̀ dìyẹ tọ́hún ẹ̀ ò ṣe tán, tó máa ṣọ̀hún báyìí, bóyá bẹ́ẹ̀ ló ti pọ̀ ẹ̀jẹ̀ yẹn jáde. You said gbà tí wọ́n pè ẹ lọ sínú ilé ẹ̀, ẹ bá ẹ̀jẹ̀ níbẹ̀. Ẹ̀jẹ̀ yẹn, why don't you query that ẹ̀jẹ̀? Aládùúgbò, ẹ gbà mí, ẹ̀jẹ̀ kí lélẹ̀? Why tẹ́ ẹ query ẹ̀jẹ̀ yẹn? Why tẹ́ ẹ query ẹ̀? Baba Mohbad, ẹ be careful. Why don't you query that ẹ̀jẹ̀ instantly? Ẹ̀jẹ̀ kí ni? Ṣáwọn fúnra wọn ń ṣe ètùtù nínú ilé náà pa nǹkan sílẹ̀ ni? Ṣé wọn mi ń ṣe menstruation ni? Àbí ẹ̀jẹ̀ kí ló wà nílẹ̀ nígbà tó máa sin Mohbad? Tó bá yẹ pé lóòótọ́ bẹ́ẹ̀ ṣe sọ pé, because mo rí ẹnìkan tó ń sọ̀rọ̀ fún yín pé ẹ̀jẹ̀ pọ̀ ńlẹ̀, ẹ̀jẹ̀ jẹ́ kíní kan kíní kan. Tó bá yẹ pé lóòótọ́ ni ẹ̀jẹ̀ pọ̀ ńlẹ̀, aṣọ tí wọ́n fi sin Mohbad yẹn máa kún fẹ́ jẹ̀ ni. Aṣọ tí wọ́n fi sin Mohbad yẹn, ó máa kún fún ẹ̀jẹ̀ ni. Why tí ẹ̀jẹ̀ ò sí lára aṣọ tí wọ́n fi sin Mohbad? Káàbọ̀ ọkọ mi. Tó wá jẹ́ pé ibi ọrùn, ibi ẹnu ẹ̀ nìkan lẹ̀jẹ̀ ti yọ, ẹ̀dẹ̀lẹ́ ẹ̀rẹ́ ẹ̀jẹ̀ nulẹ̀ bàbá Mohbad, ẹ̀jẹ̀ tẹ́ rí nulẹ̀ yẹn, ẹ̀jẹ̀ yẹn dà? Ṣé wọ́n mú ni? Ta ló mú? Ṣé wọ́n da ẹ̀jẹ̀ yẹn nù ni? Ta ló dànù? Ibo ni wọ́n da ẹ̀jẹ̀ yẹn nù sí? Èèyàn mélòó lẹ bá nulẹ̀ pẹ̀lú ẹ̀jẹ̀ yẹn? No, Bàbá Mohbad, you need to tell us. You need to tell us many things, but all you are against is Wunmi o, Wunmi o, Wunmi o, Wunmi o, Wunmi o, Wunmi o. Who knows? I don't want to say this, but má kàn rè lórí fún yín. Ta ló mọ̀ bóyá ẹ̀yin lẹ sà sí Wunmi tí Wunmi re sórí Mohbad? Ṣé ká bẹ̀rẹ̀ sí ní drag yín? It shows ẹ like Wunmi. Bóyá ẹ̀yin lẹ sà sí Wunmi tí Wunmi náà dẹjọ́ ọmọ ọ̀dọ̀ àgbà tó re sórí Mohbad. Ta ló mọ̀ bóyá pè pa ni? Ta ló mọ̀ bóyá pè pa ni?
We have to drag you, Baba Mohbad, ẹ ní like ẹ. Let àwọn tí wọ́n ń ṣe investigation, ẹ jẹ́ kí wọ́n ṣe, ẹ jẹ́ kí wọ́n rí justice fún Mohbad. We need justice for this guy. Ó kú ikú ìdààmú. Watch kitchen. Kitchen ó wà ń bẹ̀. Má jẹ́ kó wọn ìwọ nǹkan tí mo ṣe pa fíríjì yẹn dé fún mi. Ẹ má bínú. Mo bẹ̀rẹ̀ náà, mo ṣe iyán fún ẹ. Ó ní mo dé mọ ẹ̀hẹ́n, iyán nìyẹn náà. Ẹ̀fọ́ wà ẹ́, ẹ̀fọ́ nìyẹn. Ẹ má bínú, ẹ má then ẹran tó wà bẹ́ẹ̀, mo gbé jáde nínú freezer. Tẹ́ran tí ọbẹ̀ yẹn ò bá tó ẹ̀. No, ẹran nìyẹn wà, ẹran wà ní ṣàṣùn. Ẹ má bínú. Ah, mo dẹ̀ ń ṣe live show lọ́wọ́ tó fẹ́ jẹ́ gbogbo èèyàn ti mọ̀. You see, who knows? Baba Mohbad, there are a lot of things. Àpá tó wà lẹ́gbẹ̀ẹ́ Mohbad, ṣé Wùnmí ló gun níbẹ̀? We need to know. Tó bá pẹ́ Wùnmí ló sọ ẹ̀gbẹ́ Mohbad di chicken àbí pọ̀nmọ́ tó há jẹ, àpá wà lẹ́gbẹ̀ẹ́ Mohbad náà, you don't question that. Àpá orí ẹ̀ ńkọ́? Kí lẹ sọ nípa ẹ̀? Ẹ̀ tó fún lómi mú ńkọ́? Tí fídíò yẹn surface online, bẹ́ẹ̀ ẹ kàn hate Wùnmí because you just hate your daughter-in-law. Lèmi ṣe sọ pé bóyá ẹ̀yin gan lẹ sà sí Wùnmí tí Wùnmí dá ìbátẹ̀ sórí Mohbad. Ó máa ń ṣẹlẹ̀ o, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ o, ó máa ń ṣẹlẹ̀ dáadáa. Ìwọ ẹyọkan náà ni màá fún ní OFC. Ó ní, "Why can't we wait for the justice? Your analysis is very wrong." Fine, you can easily create a page and analyze it. You just jump in because of the hatred you have for Wunmi. And Wunmi kọ́ lẹ hate, Mohbad fúnra rẹ̀ lẹ hate. Wunmi kọ́ lẹ hate, you just hate Mohbad. You just jump in. Owó tá a ti ń sọ bọ̀ láti bẹ̀rẹ̀, kí la sọ, kí la débi tá a fi dé yìí? Why can't Baba Mohbad wait for justice? Why can't all of you guys wait for DNA test? Olóṣó ni Wùnmí bẹ́ẹ̀ ṣe sọ. Then wait for DNA test. Ẹ̀yin lẹ́ ń ṣe Baba Mohbad. All of you supporting Baba Mohbad, ẹ̀yin lẹ́ ń ṣe Baba Mohbad. Why can't he wait? Everything he knows, he should just go to, kí ló wípé, to àwọn tí wọ́n ń ṣe case ọmọ ẹ̀, kó sọ ibi tó ti rẹ́jẹ̀. Ó lóun rẹ́jẹ̀ nulẹ̀, kó sọ ọgbọ́n pẹ̀lú ni wọ́n dẹ̀ pa ẹran léyà nínú ilé ni. Kí bàbá ta ló gbé ẹ̀jẹ̀ yẹn jáde? Kí lẹ̀jẹ̀ yẹn wá nulẹ̀? Ẹ̀jẹ̀ ta ni? Ẹ̀jẹ̀ ta ni? Wáyé tó jẹ́ pé irọ́ o, súnmọ́wájú. Wáyé tó jẹ́ pé orí line. Ah, ẹ ṣé o, Mr. Money Wait, God bless you. Àpò ṣẹ́ṣà múra òkè gbẹ, àpò yín ò ní gbẹ. God bless you, sir. Wáyé tó jẹ́ pé orí net wọ́n ti fún stars ni o. God bless you. Wáyé tó jẹ́ pé orí net, orí internet, bàbá Wùnmí, bàbá Mohbad ti ń sọ ohun tó ń sọ, nítorí pé ẹ̀yin fúnra yín, ẹ̀ ń ṣe bí bàbá Mohbad. Tí èmi bá jẹ́ lọ́ọ̀yà Wùnmí, tí mo bá jẹ́ lọ́ọ̀yà fún Wùnmí, mo máa fún irú ẹ̀yin tẹ́ support bàbá Mohbad, mo máa fún yín ní owó. Bàbá Mohbad is losing the case to Wùnmí already. Bàbá Mohbad ò fẹ́ justice fún Mohbad. Wùnmí keep quiet. She kept calm. Ní lọ́ọ̀yà máa sọ fún ẹ pé tó bá wà ní court, don't say anything. Kí làwọn èèyàn ṣe ń gba lọ́ọ̀yà? Tọ́lọ́pàá bá wá mú ẹ lé, tó bá fẹ́ máa rojọ́, wọ́n á ní, "Don't say anything. Anything you say here will be used against you in the court of law." Why tí bàbá Mohbad tó mọ̀ tí ò lè lọ sọ ní court of law, why tó ń sọ lórí internet? 85% ẹ̀yin tẹ́ ń pretend wípé ẹ like bàbá Mohbad, onírọ́ nìyí. 85% of you are working for Wunmi. 85%, good 85% of you guys are working for Wunmi. Thank you, bàbá mi. Thank you. 85%. Thank you. You are a woman of wisdom. 85% of you are working for Wunmi.
Yeah, you are working for Wunmi. If I am Wunmi counsel, Wunmi lawyer, ah, Baba Mohbad, fresh ọbẹ̀ ni, ọbẹ̀ tó dùn ní Baba Mohbad. Àkànmọ́ máa fáwọn èèyàn lówó, ẹ bá wa interview ẹ, ẹ bá wa interrogate, then we know the next step to take. That is why Wunmi is not saying anything. Ìyá Wunmi is not saying anything. Ìyá Mohbad is not, everybody is not saying anything. Ẹ jẹ́ kó máa fẹ́ bàbá Wunmi, bàbá Mohbad, àwọn nǹkan tó ń tú síta yẹn, ó máa fẹ́ tú tán. Tó bá ti wá tú tán, anything tó bá tó wá ń sọ lẹ́yìn yẹn, a máa wá contradict àwọn nǹkan tó ti ń sọ láti bẹ̀rẹ̀, because if we keep on interviewing him, wọ́n máa interview every time, every time, every time. Tó bá ti wá sọ gbogbo yẹn tán, kò ní fẹ́ máa sọ̀rọ̀ mọ́. Àwọn nǹkan mi tó bá wá sọ, a máa contradict àwọn nǹkan tó kọ́kọ́ sọ lákọ̀ọ́kọ́. Then Wunmi lawyer will pick it from there and he will say, ní on the 17 of kinní kan, kinní kan, kinní kan, Baba Mohbad said this shirt is white. So on the 20 kinní kan, kinní kan, kinní kan, kinní kan, ó lọ ṣe interview pẹ̀lú kinní kan, ó ní this shirt is blue. Tó máa ti rí blue, white, blue, white, bala blue, blue, bala blue, bala bala blue bíi mẹ́rin nínú ọ̀rọ̀ bàbá Mohbad, then gbogbo nǹkan tó sọ, wọ́n wá rí gẹ́gẹ́ bí irọ́. Wọ́n wá rí gbogbo ohun tó ń sọ gẹ́gẹ́ bí irọ́. Even though many lè jẹ́ òótọ́, wọ́n á rí bí irọ́. Tó bá wá ṣe DNA test tán fún Liam Abiola, ọmọ alálùbáríkà tó máa ṣoríire, tó máa níláárí, tó máa dàgbà, tó máa dògbó, tó máa ju bàbá ẹ̀ lọ. You think bí Mohbad ṣe kú, ẹ lọ wo kí lorúkọ ẹ ní bọ̀bọ́ yìí, ọ̀rẹ́ Mohbad yìí ti ń jẹ́ tó fine báyìí, Bella Samuda, àbí kí lorúkọ ẹ, bí àṣìmúdà dẹ̀ ni. Ẹ lọ wo Bella, ẹni tó àwọn tó ń mọ̀nà èèyàn nìyẹn. Bella is even mourning ẹ̀hún, kí lorúkọ ẹ̀? Most of you will say, ṣèbọ̀ ọ̀rẹ́ ni Bella, ọmọ alọ́rẹ́ mi. Bella is even mourning Mohbad ju àwọn tó bí Mohbad lọ. Bella Shmurda ó mourn Mohbad ju àwọn tó bí Mohbad lọ. Did you ṣe rí ìtàkó wá sọ pé kíní kan ìyàwó? He never supported Wunmi because kò mọ̀ bóyá Wunmi bóyá ó ń ṣàṣẹ́wó. He never supported, he never against Wunmi. Most yín bí tẹ́tí máa ń fẹnu kọ nìyẹn. Tọ́rẹ̀ yín àti ìyàwó ẹ̀ bá ní ìṣù pẹ́kẹ́, ẹ̀yin lẹ máa gbà kan rí. Ah, ọmọbìnrin yẹn, kinní kan ní, kinní kan ní, má fẹ́, má fẹ́, má fẹ́. Lẹ́yìn ìṣù yẹn, ọ̀rẹ́ yín á lọ bẹ girlfriend ẹ̀, wọ́n á padà parí ìjà. Tán bá dórí bed, ọ̀rẹ́ yín á ṣàlàyé gbogbo ohun tẹ́ ẹ ṣe fún girlfriend ẹ̀. Wọ́n á padà fúnra wọn lóyún. Ọjọ́ wedding, irú yín náà máa ń fi ẹyin bíbọ̀ sáàfù ewédú fún. Wọ́n máa gbóúnjẹ kọjá lẹ́gbẹ̀ẹ́ yín ló ti sọ fáwọn catering pé lórí ibú ọ̀rẹ́ ọkọ mi, ẹ gbọ́dọ̀ fún lóúnjẹ. Lórí ibú ẹ má fún lóúnjẹ. Wọ́n máa wá gbóúnjẹ lọ, gbóúnjẹ gbogbo. Last last, wọ́n, "Ah, ọ̀gá, oúnjẹ don finish o. Ṣé you go manage semo?" Wọ́n wá mú semo, wọ́n á gbé sínú flat plate fún yín. Wọ́n á bu ilá sí, wọ́n wá mú ẹyin bíbọ̀, wọ́n á wá jù sí. Tẹ́ bá ti wá gbé kinní dání, ẹ máa wá máa lé semo àti ilá àtẹyin bíbọ̀, ẹ máa lé wọn káàkiri nínú abọ́. Tó bá tún fẹ́ra wọn wọlé, tọmọ tún dé, irú ilẹ̀ lè rọmọ yẹn ń ṣẹ́. Irú ilẹ̀ máa jókòó sí living room ọ̀rẹ́ yín. Tó bá ní, "Ah, how are you, Bukky?" Bukky kan lórúkọ ọmọ yẹn. "How are you, Bukola?" Gíní kan. "Yes, thank you, sir. Bukola, come here, come and do your hair," because hatred yẹn ti wà ń bẹ̀. Hatred yẹn ti wà ń bẹ̀. Ìyàwó ọ̀rẹ́ yín ti ń wò yín gẹ́gẹ́ bí olórí burúkú. Irú ilẹ̀ máa bọ́ bàtà sẹ́nu ọ̀nà, wọ́n máa lọ bọ́ acid ẹ̀hùn omi bátìrì sínú bàtà yín, kẹ má bàa wá lọ́la ni. Ìyàwó ọ̀rẹ́ yín á ti ṣọ́ yín, olórí ibó tún ti dé, á kàn bomi bátìrì sínú bàtà yín ni lẹ bá máa wọ̀ ẹ̀ kúkú nímọ̀ ẹ̀ dójú ọ̀nà pé àbàtà yín ṣe wá já báyìí, á máa já bútẹ́bútẹ́ mọ́ yín lẹ́sẹ̀, tó máa fi ṣe fún yín lẹ́ẹ̀mejì, tó domi sórí ṣíà fún yín, ẹ̀ ní wá mọ́. Bella Shmurda, ẹ lọ wo bọ̀bọ̀ yẹn. Looking at bó tó bá mọ̀ yàn wò, looking at him, wàá mọ̀ pé ó miss ọ̀rẹ́ ẹ̀. Mo tún tó tún kọ sí comments, tó tún post ẹ̀ láàárọ̀ pé ẹ̀hún Mohbad òun wish pé àbúlò wa kíní kan. Ó ṣàkọ kíní yẹn, ó pọ̀, ó wá kọ kíní kan tó dùn mọ́ mi wípé gbogbo ìfẹ́ tóun ní, Ó máa make sure pé òun transfer ìfẹ́ yẹn sí ara Liam. So ìyẹn dúró ní ẹ̀gbẹ́ kan. Gbogbo abiyamọ ayé pátá, a ò ní rí kú ọmọ. Liam, tó bá ti jẹ́ wípé bàbá Mohbad ó ṣẹnu ẹ̀ báyìí gbọ́lágún, information tó mọ̀, ó ń gbé fáwọn tó máa investigate, not me, not you. Èmi ní problem tèmi o. Èmi mo ní problem tèmi tó ń dó mi nínú ilé. Ìwọ tó ń wò mí ní problem tiẹ̀ o. Tó bá yẹ pé àwọn tí wọ́n jẹ́ specialist, àwọn lawyer, àwọn judge, àwọn information tó ní, ó gbé lọ fún wọn. Liam yẹn, wọ́n ṣe DNA test o, wọ́n ṣe DNA test o. Wọ́n máa ń pe ọmọ kan ní àjẹmógún. Wọ́n máa ń pe àwọn ọmọ kan ní àjẹmógún. Àjẹmógún. In as much tí Wùnmí ò bá ti ní ọwọ́ nínú ikú tó pa, kí lórúkọ ẹ̀, mi fẹ́ máa pè ní Mohbad ni, Ìlérí Olúwa. In as much tí Wùnmí ò bá ti ní ọwọ́ ń bẹ̀, Liam kò bá gbé wá látọ̀dọ̀ mọ́là. Ẹ má tanra yín pé ọmọ àlè ó máa dàgbà, ó máa túlé. Ọmọ àlè kan kò ní túlé kankan. Kò sí nǹkan tó ń jọ ọmọ àlè. Àjẹmógún ni. Most ẹ̀yin tẹ́ most yín báyìí, most ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yìí, bàbá yín fi yín bo ìyá yín láṣìírí ni. Most yẹn, àgàgà first born, àgàgà first born, many first born, tó bá tú ìdí ẹ̀ dáadáa, bàbá máa ń fi bo ìyá láṣìírí ni. Olóyún bí o ti ń lé, ah, ó dẹ̀rẹ́ ni, má wọrí, máa tọ́. Tí bàbá yẹn máa fi kú, kò ní sọ síta. Tí ìyá yẹn máa fi kú, kò ní sọ síta. Irú àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn ni ìyá àti bàbá máa wá like, torí pé bàbá yẹn nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀. Wọ́n ní ọmọ obìnrin tá a bá fẹ́ lọ́mọ ẹ̀ máa ń wun ni. A wá fi bo ìyá yẹn láṣìírí. Ọmọ ìyá wá ṣe rere nínú ayé. Bàbá yẹn máa wá dúró pé kò sí olórí burúkú tó lè claim ọmọ yẹn lọ́wọ́ ọmọ yẹn. Á di tiẹ̀ physically, á tún di tiẹ̀ spiritually. Ẹni tó gbé kalẹ̀ àlọ́ lámilámi ni la máa ń rí, ẹnìkan ò kí ń ráàbọ̀ ẹ̀. Torí ìgbà tí mò ń gbé gbẹ́gbẹ́tọ̀, mi ò rí olórí burúkú kan kó sọ pé òun lòún bí. Mo wá fẹ́ ìyá ẹ̀ toyúntoyún, mo wá tọ̀, ó wá ní lárí tán. Wèrè kan wá ló máa jáde, ó máa rìn lọ ni. Many of you tẹ́ ń jọ́jì, bàbá yín ó fi yín bo ìyá yín láṣìírí ni. Ẹlòmíì tó ń sọ̀rọ̀ nísìn, wọn olè ló wálé tó bá ìyá ẹ̀ sùn. Ó deep, ó máa deep. Ọwọ́ tèmi máa ń deep gan. Many of you, you don't even know pé bàbá tiẹ̀ olè ni. Ara àwọn olè tó wálé tó bá ìyá ẹ̀ sùn, bàbá ẹ̀ má wọrí, àkó tí ń wọ́ ọmọ látijọ́ yìí, àti ń wọ́ ọmọ látijọ́ àádàpọ̀ mọ́mọ́ tọ́. Most yín, olè ló fún ìyá yín lóyún tẹ́ ẹ di ṣínà. Wọ́n á dẹ̀ dà yín pọ̀ mọ́mọ́ tọ́, wọ́n á dẹ̀ máa bí, wọ́n máa bí tí wọ́n lọ. Ọ tí gbọ́ ọ̀ọ́bí tèmi fún mi. So ẹ tí gbọ́ ọ̀ọ́bí tèmi fún mi. Ẹ tí gbọ́ èdè yẹn rí pé ọ̀ọ́bí tèmi fún mi. Wọ́n á pawọ́pọ̀, wọ́n á pawọ́pọ̀ jọ̀ọ̀tọ̀, yóò sì bí ti bàbá fún bàbá. Ẹ̀dá kan ò ní mọ̀. Irú àwọn ọmọ bẹ́ẹ̀ ni ìyá máa ń tọ́jú dáadáa. You know why? Because kò fẹ́ kán sọ pé olórí ibú aṣọ ọmọ àlè ní ẹ̀. Irú ọmọ bẹ́ẹ̀ ni gbogbo nǹkan ló máa ṣe kó jáde jọmọ dáadáa. Kó lè owó ọmọ èlò máa wá kàwé, á wá gboyè rẹpẹtẹ, á wá ṣoríire, bàbá yà máa wá jèrè ẹ̀. Ọlọ́mọ ó deep aláì, ó deep, ó deep o.
Ọ̀rọ̀ burúkú pẹ̀lẹ́rìn, ọ̀rọ̀ burúkú ni, ọ̀rọ̀ burúkú pẹ̀lẹ́rìn ni. Many of you, wọ́n fi yín bòyá yín láṣìírí ni pé wọn ò ní sọ síta láéláé. Ọ̀ọ́bí tèmi fún mi. Ẹni tó bá ti gbọ́ nípa ọ̀ọ́bí tèmi fún mi, please let me see it in the comment section if you have ever heard about ọ̀ọ́bí tèmi fún mi. Ẹlòmíì wọ́n rè ẹni, ẹlòmíì ìyàwó sàárà náà fi ìyẹ́ ẹ̀ ṣe nígbà tó lóyún tìjú ní school létí odò. Ọmọ mi wọn kó lọ pọnmi wá ní ó ti rò náà ti máa bá sùn, á wá lóyún. Tó bá lóyún, boyfriend ẹ̀ wọ́n á ṣàlàyé fún pa ìyàwó ẹ̀, bàbá ẹ má wọ, yóò bí tèmi fún mi, ọ bí tèmi fún mi. If God bless you if you have heard about ọ bí tèmi fún mi. Ṣé ò ń gbọ́? Ìwọ tó ń bí ebu lọ́wọ́ comment section, àwọn ọ bí tèmi fún mi wà dáadáa. Ọ bí tèmi fún mi. Ọmọ mi wọn kò yẹ kó ṣèrànù, kó lọ pọn mi ní wọ́n bá sùn. Ẹlòmíì ọ̀nà oko wọ́n ti bá sùn. Most èèyàn mi tó ń sọ̀rọ̀ báyìí, ìlú òkè ni bàbá ẹ̀ ti lọ fẹ́ yẹ ẹwà. Ìlú òkè akànlọ́lé ọdún ni wọ́n dẹ̀ fi tá lọ́rẹ. Ọ̀bí tèmi fún mi ni àwọn ìyàwó ọ̀bí tèmi fún mi. Á lè gbé wá sẹ́kọ̀ọ́, á lè bí yẹn tó máa bí á padà bí ti bàbá ẹ̀ náà fún. Most yín, ọmọ ọ̀bí tèmi fún mi ní most yín. Ọmọ ọ̀bí tèmi fún mi ní most yín. Àwọn náà máa ń pè ní ọmọ àjẹmógún. Tó bá pé Liam ẹ̀hún, kí ló wúkọ ẹ̀, Ìlérí Olúwa kọ́ ló ní Liam, àjẹmógún ni. Wọ́n á gbà lọ́wọ́ Wùnmí, ìyá Mohbad, á rìn ní gbogbo ọ̀nà, á gba Liam, á tọ́jú ẹ̀, á ṣe àjìná. Ìyá tó jẹ Mohbad ò ní jẹ Liam. Á so mọ́ itan, itan ló máa so mọ́, á da tòbí ẹ̀ lé lórí. Ṣé kí ìfẹ́ Olúwa, ìlérí Olúwa kó kàkúrun ni tí wọ́n fi ṣe yín ni? Ṣé wọ́n rán yín sí ìlérí Olúwa ni? Ṣe fẹ́ kó pasán, kó ra sán, kó tún pòfò, kó tún ròfò ni? Lójú ayé ẹ̀ kò denounce Liam o. Wọ́n ló fẹ́ mú Liam níjọ́ kan. Bàbá náà ló ń sọ, ó gbé Liam, ó fẹ́ lọ jù sí, ó fẹ́ lọ jù sódò, àgbọn náà sọ pé ó fẹ́ lọ jù sí. Ok, mo rẹ́ nìkan tó mú kinní yẹn dání tó fi ṣe show. Ọjọ́ kan ó gbé Liam, ó fẹ́ lọ sọ́nù because ó ti mọ̀ pé nǹkan lòun ní. Ṣé ẹ rántí pé ìlérí Olúwa, if you say because òun kọ́ ló ní Liam ló ṣe fẹ́ lọ jù sódò, ìjọ tí òun fúnra rẹ̀ fẹ́ fò bọ́ọ̀lẹ̀ látòrí staircase, ṣé òun kọ́ ló ní rẹ̀ náà? Dey play, dey play, dey play. Paranoid ló ń yọ ìlérí Olúwa láàmú. He was living in fear. If he said ó fẹ́ lọ jù sódò, ó fẹ́ lọ ju Liam sódò, òun kọ́ ló ní Liam. Ìjọ tó fẹ́ lọ, tóun fúnra rẹ̀ fẹ́ lọ fò bọ́lẹ̀ lórí staircase, ṣé òun náà kọ́ ló ní ara ẹ̀? You see, gbogbo mọ̀ sọ mọ̀ sọ, gbogbo mọ̀ wí mọ̀ wí, kó máa rántí mọ̀ gbọ́ mọ̀ gbọ́. Gbogbo mọ̀ wí mọ̀ wí, kó máa rántí mọ̀ gbọ́ mọ̀ gbọ́. Ẹ̀rọ àmọ̀dá ni wọ́n fẹ́ lọ́jọ́ mọ̀ yẹn sódò nítorí pé nǹkan ló bí ohun ọmọ yẹn báyìí, wọ́n fẹ́ lọ sódò. Ìjọ tó ń fa rẹ̀ fẹ́ fò dà, tó fẹ́ fò bọ́ọ̀lẹ̀ látòrí staircase, ṣó nǹkan ló ní rẹ̀ náà? Tó bá yẹ pé nǹkan ló ní Liam náà, tí bàbá Liam, tí bàbá Mohbad, tó bá jẹ́ bàbá gidi àti ìyá gidi ló bí Mohbad, wọ́n á mú ọmọ yẹn, wọ́n á jókòó lé, wọ́n á ṣe kí ni, wọ́n á jókòó lé, wọ́n á jẹ́mógún, wọ́n á jókòó lé, wọ́n á tọ́ ọmọ yẹn, á dàgbà. Okùn tí wọ́n fi so ìlérí Olúwa, wọ́n á fi so ọmọ yẹn, wọ́n á di lámú ètò máa le, ó máa dàgbà, ó máa dín, ó máa dígbà, ó máa ṣe fún wọn jẹ. Ọmọ tí wọ́n ló padà wálé. Irú yín náà wọn ọmọ kan ti kú nígbà kan, ó ti kú o, wọ́n lọ incarnate síbì kan, ó fẹ́ yàwó, ó bímọ. Tíyàwó bá wá kó ọmọ wálé, irú ilẹ̀ máa kọ́kọ́ pa, ó kú ni o. Irú ilẹ̀ máa jẹ́ kí ìyàwó kó ọmọ padà, because ìyàwó tó yẹ kẹ́ rẹ̀, ó ti mọ̀ pé òkú ló fún un lóyún tó ń bímọ fún, tó yẹ kẹ́ ti wò pé àjẹmógún ti yín lélẹ̀, ọmọ yín tí ò bímọ fún yín kó tó lọ, ó lọ bímọ síbì kan, tó yẹ kẹ́ ẹ̀dẹ̀ ti rí sí pé àwọn ọmọ yìí ò ní àjẹmógún yín. Tó bá wá dòru, ẹ máa wá yọ àwọn ọmọ yẹn wò, ẹ máa sára fáwọn ọmọ yẹn. Ta ni ń jókòó lérú ọmọ bẹ́ẹ̀? Ta ló máa ń jókòó? Wàá jókòó tẹ̀ ni, Àjẹmógún ọmọ ni Liam, àjẹmógún ìyá Mohbad àti bàbá Mohbad ni. Wọ́n á jókòó tẹ̀, wọ́n á jẹmógún. Mohbad ló ní òun kọ́ ló ní alala ńlála. Tó bá yẹ pé Mohbad adopt Liam kí Mohbad tó kú, ṣé wọ́n á lọ jù nù? No, wọ́n á lọ jù nù. Dey play. Àjẹmógún ló yẹ kí Liam jẹ́ fún ìyá Mohbad àti bàbá Mohbad. Gbogbo ẹjọ́ tó wá pé bàbá Mohbad ó fẹ́ jogún ọmọ ẹ̀, gbogbo ẹjọ́ yẹn ò ní sí ń bẹ̀. But bàbá Mohbad cannot hide the hatred tó ní fún Wùnmí. Hatred tí bàbá Mohbad ní fún Wùnmí, kò lè hide ẹ̀. Bàbá Mohbad ṣe ń tàbí pé ó ń tẹ kí ẹ pariwo láti èní di 1950. Gbogbo ẹ̀ tẹ́ ń pariwo bàbá Mohbad yẹn, ó sì kọrin, wọ́n ti jẹ́ kinní kan o, wọ́n tún fẹ́ jẹ Liam, wọ́n tún fẹ́ jẹ kinní mógún, wọ́n ti jẹ ojú ayé. Kó sọ ní 50 million times, we are waiting for the DNA test. Ojú ayé àti mú ayé tó fẹ́ jẹ yẹn, we are waiting for the DNA test. And what if ẹgbẹ́ tẹ́ ń bú Wùnmí olóṣó ni, gbogbo iná padà bú bàbá Mohbad o. Bàbá Mohbad, ẹ come over. Ebú àlọ́ ní táwọn tààbọ̀ tànú ẹni. Tó bá yẹ pé Wùnmí, gbogbo àwọn tó wà nínú Marlian house ni wọ́n ti bá sùn kí ìlérí Olúwa kó tó fẹ́. Bàbá, èèyàn ló máa ń lọ mú aṣẹ́wó lótẹ́ẹ̀lì lórí pákó orí fẹ́ jìn ládùúgbò wọn o. A wá lọ sí gangare táwọn aṣẹ́wó tó ń gbé ṣíà, wọ́n léèyàn mẹ́ta ló bá sùn ní kíní, èèyàn mẹ́rin ni. Èèyàn ló máa lọ bá aṣẹ́wó tó ń gbé ṣíà lótẹ́ẹ̀lì, á lọ mú, á fẹ́, á ṣèyàwó fún, á dẹ̀ máa bímọ ní ilé ẹ̀. Èèyàn ló ń ṣe bẹ́ẹ̀. Tẹ bá níyàn gbogbo èèyàn kó tó wà ní kíní kan ló ti bá wọn mi sùn tí ẹ̀kọ́ làkọ́kọ́. Bàbá, ǹjẹ́ mọ̀ bóyá Mohbad ti rìn débì kan, wọ́n sọ fún pé wàá blow? Ọmọ kan wà tó yẹ pé tó bá fi àyà kan láyà, bóyá Mohbad gan bí ó jáwùn mi gbà lọ́wọ́ àwọn kan ni. Àwọn obìnrin kan wà, má do wọn lè wọ ẹ o. Àwọn obìnrin tó máa pè ní aṣínà nìyẹn. Àwọn obìnrin kan wà, aṣínà ni wọ́n, má do wọn lè wọ ẹ. Bóyá Mohbad náà ti débì kan, ah, ọmọ tó ń jẹ iṣẹ́ lọ́wọ́ yẹn kò gbọ́dọ̀ bọ́ ọmọ ẹ lọ́wọ́ o. Gbogbo ohun tí Wùnmí bá ń ṣe ń gbà yẹn, Mohbad máa mójú kúrò ní tó mọ̀ pé igi ọ̀la òun ní. Ẹlòmíì, ìyàwó ilé ẹ̀, orí ẹ̀ ní orí òun ló ń sanwó fún o, jẹ́ ó kú òun lé ẹ tí ẹ bá ẹ. Ṣùgbọ́n negligence tí yín, negligence tí pé ẹ ti Wùnmí lẹ fi pa ọmọ yín. Nígbà tẹ́ ti pa aṣẹ́wó ni, ṣebí wòlíì ni. Why don't you pray about it? Kí ló dé tọmọ mi fẹ́ fẹ́ aṣẹ́wó sílẹ̀? Kí ló dé tọmọ mi ṣe wedding pẹ̀lú aṣẹ́wó? Kí ló dé tọmọ mi fẹ́ ṣe wedding pẹ̀lú aṣẹ́wó? Ẹ pray about it. Wọn sọ fún yín bóyá igi ọ̀la ẹ̀rìn lérí Olúwa ó lè jẹ́ petrol. Petrol ní lérí Olúwa tó yẹ pé ó kẹnu, petrol ní ó kẹnu. Ògo ẹ̀ wá ń gbé káàkiri, ó ń dààmú, ó ń dààmú. Bóyá ògo tiẹ̀ náà bá parẹ́ máyé lára ẹ̀wọ̀n pẹ́yìn náà mo rí kọ. Ṣùgbọ́n Wùnmí wá gẹ́gẹ́ bí ìṣáná pín pín pín. Ìgbádùn ìṣẹ́jú 5 lẹ́lómi máa dó obìnrin táyé ẹ̀ máa fi bàjẹ́ pátápátá, tí ò ní beyond repair, tí ò ní látúnṣe. Òbò mi lẹ́lómi máa dó ìṣẹ́jú 5 náà ní tí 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 tí, tó bá ti dàálẹ̀ báyìí, ó ti kó oore. Nígbà tẹ́ wá rí bẹ́ẹ̀ pé ọmọ yín takú ti aṣẹ́wó lọ́rùn, ìyá Mohbad, ìyá Mohbad, ẹ súnmọ́ bíbí. Nígbà tọmọ yín takú ti aṣẹ́wó lọ́rùn tó lóun ò ní dóòbò mi yàtọ̀ sí aṣẹ́wó, ó dẹ̀ wà, aṣẹ́wó yẹn dẹ̀ wà lọ́dọ̀ ẹ̀, ó dẹ̀ ń luyọ̀. Kò sẹ́ tó máa ń gbọ́n tán o. Tó bá pẹ́ bàbá Mohbad máa sọ̀rọ̀ nísìnyí, àní dá yín lẹ́bi. Ẹ wá pé ìpè aṣẹ́wó yìí báyìí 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 ni kẹ́ fi mọ̀ pé ó yẹ kó kú ò, ó yẹ kí ìlérí Olúwa kó kú níbi tó wà yìí. Ẹ mọ̀ pé ó yẹ kó kú mẹ́. Èyí lẹ pa Mohbad.
Ẹ̀yin lẹ pa Mohbad. Bàbá Mohbad, ẹ burú gan. Mi ò bá yín gbé o, ṣùgbọ́n me looking at you, mo rí gẹ́gẹ́ bí ẹni tó burú. Ẹ burú. Àwọn tó máa mú nǹkan dání, tó máa ní mo hate kínní, mo máa hate ẹ forever. Òní ẹ burú, ẹ burú. Àwọn tó máa mú nǹkan, tó máa mú nǹkan kókókókókókó, àwọn tó máa ń gẹ style irun tẹ́ ń gẹ yẹn. Ọlọ́wọ̀n ọba, àwọn bàbá tó máa ń burú yẹn, àwọn máa ń gẹ style irun tẹ́ ń gẹ yẹn. Bàbá, àwọn máa ń gẹ irun style tẹ́ ń gẹ yẹn. Wọ́n máa mú kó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 , wọ́n máa kíyàn, máa kíyàn gán, wọ́n máa kíyàn gán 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 gán. Àwọn tó máa ṣe gángan, tó máa ní kíyà Mohbad jókòó, kó bẹ̀rẹ̀ sí ní tú ọ̀rọ̀ yín. Mo fọlọ́run bá búra, bá Mohbad ẹ̀ nílé sọ̀rọ̀ ń ta mọ́. Ẹ burú. Kì í ṣe pé bí ẹ burú pé ẹ níkà o. Ẹ máa wà, ẹ máa ní discipline, ẹ máa ní policy, ẹ máa àwọn tó máa sọ pé mi ní gbà kínní, mi ní gbà ni, no matter ẹ ṣe lè sọ pé ẹ fẹ́ twist wọn tó. Àwọn náà máa ń gẹ style irun tẹ́ ẹ̀gẹ̀ yẹn. Tẹ bá rí bàbá tó ní stature, ẹ wo bàbá Mohbad yẹn, wo stature wọn, ẹ wo ohun tán gẹ̀ yẹn. Tí ìwé bá wà ní àdúgbò yín, lọ́wọ́ wà tó máa wò wá rí pé ọ̀rọ̀ tí mò ń sọ yìí, irú ìwà yẹn náà máa ń wù. Àwọn máa ń gẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà máa gẹ̀ bẹ́ẹ̀, wọ́n máa burú ṣáá ni. Bó wà nínú ilé, wọn ò ní báyọ̀ ṣeré. Kì í ṣe pé bóyá wọ́n burú pé wọ́n nínú tí ò dáa, wọ́n máa ní over policy, over policy ni. Ẹ máa wá ju over policy, ẹ máa báyàwó ọmọ yín ta péèrò, ẹ máa báyàwó ọmọ yín rojọ́. Ọ̀sẹ̀ kìíní kan, ó fún ẹ̀gùn sínú oúnjẹ, oògùn ní Indomie, tó bá ṣe Indomie, ó máa lọ dókòǹta. Ẹni tó fògùn sínú Indomie ẹ̀ tó ti sùn, ó wá rí pé tó wà lẹ́gbẹ̀ẹ́ òun lọ dókòǹta, sójú àlá ló ti rí. Bàbá, ẹ bọ́ lẹ́ ń bẹ́ èyí báyàwó ọmọ yín rojọ́. Liam lè padà jẹ́ ọmọ Mohbad. Kí Wùnmí máma wá play fídíò yìí fún lọ́jọ́ iwájú, tó bá wá di ọjọ́ alẹ́, tẹ̀tí wá dàgbà, ẹ jẹun Mohbad, ẹ̀yin lẹ bí Mohbad. Nígbà tó yẹ kẹ́ ẹ jẹ wá jẹun Mohbad lára Liam, kí mo, because now ẹ mọ̀ wípé ẹ ti ń bully Liam, ẹ ń bully ẹ. Ọmọ yẹn kéré ju bí fọ́tò ẹ̀ ṣe ń circulate online lọ. Fọ́tò yẹn, èlòmíì àgbé agbórí Sam Larry àgbé sí, wọ́n á sákù ẹnu ẹ̀, wọ́n á sákù ojú ẹ̀, wọ́n á sákù orí ẹ̀, wọ́n á sákù ẹ̀ pẹ̀lú Sam Larry. Tó bá yá, wọ́n sì máa sákù ẹ̀ pẹ̀lú Tinubu. Tó bá yá, wọ́n á sì sákù orí ẹ̀ pẹ̀lú Tinubu. Ló bá tán, wọ́n bá ní Tinubu ló bí, ló bá gbà mọ́mọ́ lọ́wọ́ mọ́mọ́ tọ́, ó yẹ lọ sí court. Ọmọ yẹn, ẹ ti bàbá Mohbad, ẹ ń bully nǹkan méjì, nǹkan méjì tí Mohbad lérò pé òun fi sílẹ̀ sáyé. Ẹ̀yin fúnra yín lẹ̀ ń bully méjèèjì. Wùmí ò bá àjò lóṣó, Ọlọ́run bá wa fọ̀run kẹ́ ìlérí Olúwa Mohbad. Mohbad ò lè búra fún yín pé òbú ẹyọ kan lòun dó tóun fi wọlé Ọlọ́run sùn. Ta ló sọ fún yín wípé Wùmí ó lọ ń dókó nínú compound ń bẹ? Ta ló bá yín sọ? Ta ló rí wọn? Ta lẹni tó rí? Ta ló sọ fún yín wípé Mohbad àti Wùmí wọn ti débì kan? Ó kọrin kan, mi rántí orin yẹn bó ṣe kọ. Ó ní ìyàwó òun, ó dárúkọ pé my kíní kan wife, pé ìyàwó òun, ìyàwó òun, ìyàwó òun tó tọ́. Ó dẹ̀ dárúkọ Liam náà bẹ́ẹ̀. Ọmọ yín ò kò reject Liam àti Wùnmí lójú ayé ẹ̀. Why tẹ́ ń reject wọn lẹ́yìn? Ẹ fẹ́ kó kàkùnrin àbí kẹ́ lè bá jẹ́ gbogbo ogún ẹ̀, àbí? Most of you don't even know tó pé bàbá Mohbad máa sọ hatred word sí Wùnmí ni. Maybe many people will have helped him, but bàbá Mohbad fúnra rẹ̀ lógun, àwọn fúnra wọn ní ogun tó ń jà wọ́n. Bàbá Mohbad, ẹ lọ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ lọ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Liam máa dàgbà, ṣùgbọ́n ẹ ti bully ẹ, ẹ ti bully ẹ jù, ẹ ti ṣé ìṣẹ̀lẹ̀ lè, ẹ ti bully Liam ju ó. Ọmọ yẹn kéré ju bọ́n ṣe ń gbé sí kíní lọ. Ṣé gbogbo àwọn àtàjọ, gbogbo àwọn tó ń sọ pé ẹ ìkíní kan ni tó bá yín gbé ojú ọmọ yẹn síta, tó ń gbéyàwó ẹ̀, Wùnmí, ó wọṣọ, ó ṣọ́ mú kalẹ̀, Wùnmí lọ́yàn, ọlọ́yàn ńlá ni Wùnmí. Bóyá ọmọ yín, bóyá ọlọ́yàn ńlá ló fẹ́, ó dẹ̀ tẹ̀ bàtí, ó wọ̀ ṣe kinní kan ẹ̀yìn ẹ̀. Fọ́tò yẹn ni gbogbo wọn ń lò pé yàn síta. Àwọn ọmọ ọ̀sìn wọ̀kúwọ̀ tó ń wọ̀ nìyẹn. Ojú ayé ọmọ yín ló ṣe ló wọ̀. Ọmọ yín ò sọ pé kó má wò aṣọ bẹ́ẹ̀ jáde. Ọmọ yín ẹ̀hún débi pé ìyàwó Lateef ó wọṣọ kan jọ kan, ẹnìkan wá comment pé ìyàwó ẹ̀wọ̀n tí ẹ̀wọ̀ wọ̀kúwọ̀ tí ìyàwó àáfà wọ̀ lórí péjì Lateef. Lateef gbónítọ̀hún ṣépè ní, ó ní ṣòwò òkè ìṣà. Lateef fún ayọ̀ tó jẹ́ àáfà, ó gbé onítọ̀hún ṣépè ní. Mo bí ń pé ewo nǹkan tó ń wọ̀ ń sìn, ó ń sọ everything ni, ó ń sọ everything pé wọ́n tó bá fẹ́ gbọ́kọ mi, wàá mọ̀ pé ẹrù wà ńlẹ̀. Èmi gan gbé kíní dá, mo gbé dání, mo rù dání ni. Mo bí pé náà ń sọ everything ni. Ṣé Lateef against ẹ? Kò against ẹ. Ọlọ́jọ́ bára wọn dalẹ̀. Ọmọ tí gbà bá bí nígbà ń pọ̀ sọmúlẹ̀, ayé sọmúlẹ̀ sọmúlẹ̀ la wà kakú sọmúlẹ̀ ni. Wàá rí ẹlòmíta lọ sí party pẹ̀lú ọkọ ẹ̀ báyìí, ó máa gbé gbogbo everything síta ní ayé ìgbà kan ní má jẹ́ kó àbúrò ọkọ mi kíní kan, ẹ̀gbọ́n ọkọ ìsín wọn ń gbéṣẹ́ bàbá ọkọ gan, wọ́n fi ń gbé bàbá ọkọ lẹ́nu báyìí ni wọ́n máa gbọ́mú sí bàbá ọkọ lẹ́nu. Ayé ọmọ tí gbà bí ni gbà ń pọ̀n. Báwọn bá Liam máa ṣoríire. Ẹ lọ calm down, ẹ calm down, ẹ ṣe ìrẹ́pọ̀. Mi ní kẹ́ fẹ́ ya Mohbad padà o. Ẹ jẹ́ kí ìrẹ́pọ̀ wà láàrin ẹ̀yin, ìyá Mohbad, Wùnmí, Liam. Tí ìrẹ́pọ̀ bá wà láàrin yín, there may be some things tí Wùnmí ò lè sọ fún ìyá ẹ̀. Ẹ mọ̀ pé nǹkan bẹ́ẹ̀ máa ń ṣẹlẹ̀. Àwọn nǹkan mìíràn àti pé Wùnmí ò ní lè sọ fún ìyá tiẹ̀ fún ara ẹ̀ nípa ikú Mohbad, and she needs somebody to speak to, tó dẹ̀ mọ̀ pé ẹ̀yin tẹ́ jẹ́ ọkùnrin, tẹ́ jẹ́ bàbá Mohbad, bàbá ọkọ òun, tẹ́ jẹ̀yà lórí ẹ̀, ẹ̀yin gangan ló yẹ kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ yẹn. Ẹ ti ta Wùnmí dànù, ẹ jẹ́ kó lè sọ fún yín tó ẹ burú. Ẹ ní policy ni àwọn kan ti pẹ́ ẹ burú. There are many things tí Wùnmí máa ní ní secret tí ò, I am not supporting Wùnmí, tí ò ní lọ sọ síta. Wùnmí is not a criminal now. You cannot accuse him now until tí court bá find her guilty. So Wùnmí, ìwọ ló ṣe báyìí fún mi. Kò ní ìdí kẹ́ wá sọ̀rọ̀ nígbà yẹn. Ilé ẹjọ́ ló mọ ibi tó máa sún Wùnmí lọ, tó máa ṣe lọ gba ìdájọ́, torí òun kò ní rìn láàrin ìgboro. Anybody tó máa find guilty ipò para ìlérí Olúwa, ah, àwọn ọmọ ogun dúró onítọ̀hún náà ní rìn láàrin ìgboro freely. Àwọn kan wà tó pé wọn ò sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ kú Mohbad. Àwọn ẹni wọ́n ń pè ní agbọ̀ràndùn. Wọn ẹ̀ bá sọ̀rọ̀, wọn ò ní comment. Kódà wọn ò ní wo show. Lágbà ọ̀rọ̀ Mohbad lẹ́ ń sọ, wọn ò ní wo show yín. Ohun tí wọ́n ń dúró lè ní pé kọ́ni lágbájá ló pa Mohbad. Wọn ò ní gun kónítọ̀hún tó ń tọ̀ bá lọ sẹ́wọ̀n, ó dáràn. Tó bá rìn ní gbòòrò, ikú pa. Àwọn kan wà bẹ́ẹ̀. Ẹ̀ bá làbètè, ẹ̀ bá ní Wùnmí èèyàn 59 ló ń do, ẹ̀ bá ní kinní kan. Kódà kẹ́ ní Liam kò ń ṣe ọmọ Mohbad, kò sí nǹkan tó kàn wọ́n. Ṣùgbọ́n ikú tó pa Mohbad yẹn, àwọn ẹni máa ń pè ní agbọ̀ràndùn. Àwọn fẹ́ sit down sórí matter yẹn ni, wọ́n fẹ́ ṣe ẹni tí ṣe ewu. Ìmí òun ò rí Mohbad rí báyìí, ṣùgbọ́n ọ̀rọ̀ ẹ̀ ló gbọ́, tó dẹ̀ ready àti ṣe á ṣe nonsense. Bàbá, tó bá pẹ́ ẹ̀yin gangan náà detect, wọ́n á jẹ yín. Àwọn kan wà bẹ́ẹ̀ tí wọ́n dúró ní nǹkan bẹ́ẹ̀ yẹn. Wọ́n ráyè ẹjọ́, wọ́n ráyè ẹjọ́ òfò tẹ́ ẹ̀ ń ròyìn ẹ̀ ń rojọ́ òfò. Ẹni tó mọ̀ nípa kú Mohbad náà ṣó ti mọ́rọ́ tó máa pa, because everything Wùnmí, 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 Wùnmí. So anybody else tó wẹ́ pé òun ló wà ní dìkínì yẹn, you can never say. Ó lè má jẹ́ Sam Larry, ó lè má jẹ́ Naira Marley, ó lè má jẹ́ Wùnmí, ó lè jẹ́ pé neutral person tẹ́ ẹ̀ tiẹ̀ fojú sí rárá rárá, tí pé èèyàn kókó ò sí ẹ fọkàn sí. Àwọn náà máa bèrè ọ̀ mọ̀ ṣe yìí ọ̀. Bàbá, ẹ ti jẹ́ ẹ fún àwọn people, ẹ ńlá inú gbogbo everything báyìí. Ẹ olófòófó yẹra, a fẹ́ sọ̀rọ̀ àwo, à ń sọ̀rọ̀ lọ́wọ́ bàbá Mohbad, ó ń kàn lù kẹ́kẹ́kẹ́. À ń sọ̀rọ̀ lọ́wọ́ o, Mr. Lọ́ba, ẹ̀ ń kàn lù kẹ́kẹ́kẹ́.
Tí ò bá sì ti lérí Olúwa tó nífẹ̀ẹ́ yín, wàláì bàbá àbá fàlú yín ya, àbá fàlú yín ya ni. Ṣùgbọ́n a lè sọ̀rọ̀ sí yín. Ògún gbọ́, mo nífẹ̀ẹ́ Mohbad, ó ní jẹ́ ká lè sọ̀rọ̀ sí yín. Gbogbo ẹni tó pa Mohbad, ẹ̀yin lẹ ń fún wọn ní expo expo. Bàbá Mohbad, gbogbo àwọn tó pa Mohbad pátá, ẹ̀yin lẹ ń fún wọn lẹ́xpo, ẹ̀yin lẹ ń já wọn sí wọ́n ṣe máa rìn. Ẹ ti ń bínú, ẹ̀yin tèmi, ẹ má bínú torí Ọlọ́run. Somebody say poverty. Poverty kọ́. Ẹlòmíì tó wà tó ń live in poverty, Bàbá Mohbad lọ wà. Poverty kọ́. Bàbá Mohbad, wọ́n hate Wùnmí ni, because lójú ayé wọn ò rí àárín Wùnmí àti Ìlérí Olúwa, wọn ò rí àárín wọn wọ̀. Ìlérí Olúwa, ó ń live in fear, ó ń live in agony, ó ní paranoid. Everybody tó wà lẹ́gbẹ̀ẹ́ ló fẹ́ pa lẹ́yìn ìyá àti bàbá ẹ̀ tí ò rí wọn pọ́n fẹ́ pa wọn. De bàbá Mohbad, ìfẹ́ tó wá ní bàbá Mohbad, ìfẹ́ tó ní sí Ìlérí Olúwa, tó pọ́n nífẹ̀ẹ́ Mohbad gan, kò jẹ́ kí mo fẹ́ pùsọ̀ ọ̀rọ̀ yẹn. Ẹni tọ́mọ mi bá ti, àwọn bàbá kan wà bẹ́ẹ̀ àbí ìyá kan, tọ́mọ bá ti wá rojọ́ fún wọn pé kíní bú mi, wọ́n ti ń bẹ́ nìyẹn jà nìyẹn. Ó wà láàrin àwọn ọ̀rẹ́ náà. Ah, ó gbọ́ nǹkan tí kinní kan sọ, ó ti ń bó nítọ̀hún jà nìyẹn, kò ní wádìí. Zombie love náà máa ń pè, zombie love, kò ní wádìí. Kí ni ìwọ ṣe fẹ́ nìyẹn? Bàbá mi, Ọlọ́run bá mi kẹ́ bàbá mi, dá ẹjọ́ kan jọ́ kan, àwọn méjì kan sọ̀rọ̀. Ó wá ní ẹ, ó sọ̀rọ̀ mi, ó sọ̀rọ̀ mi lẹ́yìn, ó sọ̀rọ̀ ẹ pẹ̀lú ta ni? Pẹ̀lú ta ni? Ẹ ó sọ̀rọ̀ mi, mo gbọ́ kó sọ̀rọ̀ mi lẹ́yìn. Ok, ṣégbà tó ń sọ̀rọ̀ yẹn, ṣé ó ti ya wèrè ni? Ó sọ̀rọ̀ ẹ lẹ́yìn, òun àti ta ni? Ó já sọ̀rọ̀ mi ni, ó já sọ̀rọ̀ ẹ pẹ̀lú ta ni? Ìjọ̀gbọ̀n ò ṣe nìkan fà, èèyàn kan ò kí ń dá fa wàhálà. Láǹtí mi wá dáhùn pé, ah, Ọlọ́run má jẹ́ kí n sínwìn, mo sọ̀rọ̀ ẹ lẹ́yìn, ó dẹ̀ èmi àti ta ni? Kò rí ẹ̀wọ̀n àti ta ni yẹn. Most yín tẹ́ ń gbọ́jọ Wùnmí sìn, tó bá sọ fún yín, wọ́n sọ pé Wùnmí ó ṣàṣẹ́wó, ó ṣàṣẹ́wó. Wọ́n léèyàn mẹ́rin ló ń bá sùn, wà náà tún fi tiẹ̀ kún. Wọ́n léèyàn mẹ́jọ ló ń bá sùn, ẹni tó sọ fún yẹn náà tún fi tiẹ̀ kún. Wọ́n léèyàn 16 ló ń bá sùn. Ẹ máa wá tó lọ. Zombie love náà máa ń pè, zombie love, zombie hatred, zombie love. Ẹni tó bá love bẹ́ẹ̀ máa ṣe lọ bí zombie, zombie ò zombie. Ẹni tó bá dẹ̀ hate náà, zombie, ẹ máa zombie ẹ̀ lọ ni. Tell me, ẹ̀kọ́ wo lórí kọ́ nínú ọ̀rọ̀ tí mo sọ lálẹ́? Ẹ̀kọ́ wo ni wọ́n rí kọ́? Ẹ̀kọ́ tó yẹ kó kọ́ ni wípé omi gbóná ni ẹjọ́ o, má jẹ́ kó dájú ẹ o. Ọ̀gbọ̀rọ̀ tó ń gbọ́ yìí, wọ́n ń lélẹ̀ bí ata ní oko o, ìwọ náà kò ní o ò sí ń bẹ̀, wọ́n lélẹ̀ bí ata. Ṣe bọ́ sọ pé bàbá Mohbad sọ pé, bàbá Mohbad sọ pé bàbá Mohbad wà ń bẹ̀. Mo rẹ́ nìkan, I have, kò fẹ́ sáré bí i 5 minutes, mo fẹ́ fi treat kíní ọdún, jẹ́ kí n rí 5 minutes yẹn lò. Mo rí èèyàn kan ní comment section gbà tí mo post fọ́tò yìí, fọ́tò Wùnmí ni àti Mohbad bàtán lọ ṣèyàwó. Fọ́tò Wùnmí àti Mohbad nìyẹn, bí tí wọ́n ti lọ ṣèyàwó. You don't even know pé wọ́n ṣèyàwó tẹ́lẹ̀. Mo lè ní fọ́tò bàbá Mohbad àti ìyá Mohbad lọ́wọ́ mi ò bí orí fóònù yìí ló wà. Bàbá Mohbad àti ìyá Mohbad, fọ́tò wọn, I think it's there. This is bàbá Mohbad and ìyá Mohbad tí wọ́n jọ wé aṣọ òkè kan náà pẹ̀lú Wùnmí. Ṣe bẹ́ẹ̀ ti rí wọn? Ṣe bẹ́ẹ̀ ti rí wọn? Please, ṣé ẹ ń rí ṣá? Ṣé ẹ rí bàbá Mohbad tí most yín tẹ́ ẹ̀ ń ru ẹrù ẹlẹ́rù, tẹ́ ẹ̀ ń fà tí yín lọ́wọ́? Bàbá Mohbad àti ìyá Mohbad ni wọ́n jọ lu aṣọ òkè kan náà. Àwọn ni tó gbé Wùnmí dání. Bàbá Mohbad àti ìyá Mohbad ni. Ṣé ẹ rí? Ṣé ẹ rí? Wùnmí wà ní oyún Liam. Bàbá Mohbad àti ìyá Mohbad nìyẹn. Ṣé ẹ rí pé aṣọ òkè kan náà jọ wọ̀? This same bàbá Mohbad ló ń sọ fún yín pé ìgbà tẹ́wọ̀n ń lọ, òun ò tiẹ̀ mọ̀, àwọn kan rò bóyá wọ́n kàn fẹ́ ṣe fẹ́rẹ́fẹ́ ni.
Ṣé gbà tí bàbá Mohbad dé party, Mohbad náà fún ní fìlà aṣọ òkè? Gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ kó rántí ẹni tó mọ̀ gbọ́. Bàbá Mohbad àti ìyá Mohbad ni ó ní aṣọ òkè kan náà, ó ní aṣọ òkè, ó ní ṣẹ́tìrí. Gbogbo ẹni tẹ́ ń ṣe emotional blackmail. Ah, wọ́n ní ìgbà tán débẹ̀, ìyá Mohbad, gbogbo ẹ̀bẹ̀ sí ní ṣépèlé ìyá Mohbad. Ìgbà tán débẹ̀, wọ́n ní bàbá Mohbad sọ pé òun ò mọ̀, kódà òun tẹ bàbá Mohbad náà fẹnu ara wọn sọ, òun tẹ mọ̀, òun tẹ mẹ́nì kankan dání, ẹ̀yà kan náà làwọn mú dání. Bàtà wọn débẹ̀, inú ọ̀rọ̀ tí bàbá Mohbad sọ, wọ́n ní àwọn pé oní DJ, wọ́n láwọn gbé ní DJ dání. Bàbá Mohbad tó sọ fún yín pé òun mọ̀ pé wọ́n fẹ́ ṣe party rẹpẹtẹ náà sọ fún wa wípé àwọn gbé DJ dání. Bàtà àwọn débẹ̀ làwọn ti bá DJ míì. God bless you too. Wọ́n nígbà táwọn débẹ̀ làwọn bá DJ míì, wọ́n dẹ̀ ní èèyàn ẹyọ kan làwọn mú dání. Wọ́n ń lọ party ọmọ wọn, wọ́n méèyàn ẹyọ kan dání, wọ́n dẹ̀ pé DJ. And you don't think there's something fishing in there? Wọ́n lọ ibi kíní ọmọ wọn tí wọ́n bá wọn plan, wọ́n ní wọ́n bá wọn plan ẹ̀, wọ́n bá wọn ṣe kíní kan. Gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ kó rántí ẹni tó mọ̀ gbọ́. Wọ́n bá yín plan DJ kílẹ̀ gbé dání. Ìbọn ẹ sọ pé ẹ believe pé wọ́n kàn fẹ́ lọ ṣe ẹni first introduction pé bí mọ̀ mi mọ̀ ẹ́. Then why did you go with DJ? Torí pé ẹ̀yin fún ara yín, inú yín le, inú burúkú, ògùn òṣì ni. Bàbá Mohbad, inú yín le ní, inú yín le, inú yín, àwọn tí wọ́n máa ń le ní, inú yín le lẹ́ẹ̀ ṣe kérò dání. Inú yín le ní, inú yín le lẹ́ẹ̀ ṣe lè kérò dání. Ṣùgbọ́n ẹ gbé DJ dání. Why did you gbé DJ? Bàbá Mohbad, why did you gbé DJ? A ní gbogbo ẹ̀yin online judge. Fìlà yẹn, ṣé ìyá Mohbad ló rán fún bàbá Mohbad? Àbọ̀mọ̀ pàdé one party. Bàbá Mohbad, inú yín le. Tó máa ní kí ìyá Mohbad ròyìn tó rí tó fi gbé Mohbad tó fi sádànù, tóbi yẹn bá bẹ̀rẹ̀ sí nínú kalẹ̀, ilẹ̀ ò ní gba ọ̀rọ̀ ẹ̀ tán. No, judge this, please judge this. Ẹ judge ẹ náà, judge ẹ. Ó ní bọ̀ kí ni fídíò yẹn kù? Ó ní fídíò pàápàá. Ó ní please judge this. Ẹ bá wa judge ẹ. Ó ní, ó ní, ó ní tó bá ṣe wípé wọ́n mú fìlà yẹn padà bàbá Mohbad ní party, báwo ni colour fìlà yẹn ṣe bá aṣọ tí bàbá Mohbad wọ̀? Báwo ló ṣe bá mu? Even ìyá Mohbad gan, aṣọ tó jẹ́ jóbìnrin, aṣọ ẹ̀ ò bá gèlè yẹn mu tó bàbá Mohbad aláfẹ́ ni tó fìlà àti aṣọ tí bàbá Mohbad wọ̀. Wáyé bàbá Mohbad ò sọ̀rọ̀ níjọ́ tí wọ́n gbé Wùnmí dání wípé Wùnmí o, èèyàn márùn ló ti dú ẹ o. Bàbá Mohbad, ẹ bọ́lẹ̀ ń bẹ̀. Mo like ìlérí Olúwa, so mi lè fi taratara analyse ọ̀rọ̀ yín. Mo ń fi ọ̀rọ̀ sí abẹ́ ahọ́n mi, àwọn mi tó lẹ̀ mọ́lẹ̀ yìí, mo ń fi ọ̀rọ̀ sí abẹ́ ẹ̀ sọ, mo ń fi ọ̀rọ̀ sí abẹ́ ẹ̀ sọ tó mo like ìlérí Olúwa. Mo like ẹ̀. Tí n bá lóyún kan sí, tí n bá bí, ìlérí Olúwa ni màá sọ. Tí n bá lè lóyún kan nísìn, tí n bá bí, màá sọ ní ìlérí Olúwa, ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ ìlérí Olúwa ni màá sọ. Kẹ́ lè mọ̀ wípé àwa kan à nífẹ̀ẹ́. Baba Mohbad, can please help me beg Baba Mohbad, tell him to calm down. Yes, we need, because Baba Mohbad lọ́wọ́ ìsìn kó má yẹ kó máa wọ depression. Wọ́n think too much. Wọ́n rí bẹ́ẹ̀ ní wípé lẹ́yìn tí ìlérí Olúwa ti lọ, kò sí nǹkan kan fáwọn ọmọ. Baba Mohbad dàbí ẹni tó lọ gba owó lápò. Yes, Baba Mohbad dàbí ẹni tó lọ gbowó lápò àbówó gúrúmì tó wá fi rajà sí ṣọ́ọ̀bù, rajà sí ṣọ́ọ̀bù yẹn tán, Kó bẹ̀rẹ̀ sí ní tajà, àwọn olè dé, wọ́n já ṣọ́ọ̀bù yẹn, wọ́n kó gbogbo ọjà inú ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ bàbá Mohbad ṣe rí. Ọ bí ẹni tó lọ gbowó lápò tó wá ń bọ̀ lórí ọ̀kadà, tó wá já báàgì yẹn gbà lọ́wọ́ ẹ̀, ó máa believe pé that is the end of the world. Ẹ má ẹ̀ka bú bàbá Mohbad, ẹ má ẹ̀ka wọn depression, ẹ má ẹ̀ka blame wọn. Advice bàbá Mohbad need. Bàbá, ẹ calm down, ẹ sì máa jẹun ìlérí Olúwa láṣẹ Elédùmarè. Ẹ máa jẹun ẹ, ẹ máa jẹun ìlérí Olúwa. God bless you too. Ẹ máa jẹun ìlérí Olúwa, ẹ fẹ́ fọkàn yín balẹ̀. Tẹ bá ní kó ṣe DNA test, fine. Tẹ bá ní kó má ṣe, good. Ṣùgbọ́n ẹ má dá ọ̀tá lẹ̀ láàárín ẹ̀yin àti ọmọ tí Mohbad fi sílẹ̀ àti ìyàwó ẹ̀. Obìnrin ló lọ́mọ o, ó lè decide láti gbé ọmọ yẹn relocate lọ sí Amẹ́ríkà, lọ sí Canada, lọ sí ìlú míì. Á dẹ̀ fẹ́ ọkọ. Èyí ò lè fẹ́ ọmọ mi, ẹ lè bí ọmọ mi tó máa tẹ́ máa mi lè sọ ṣá, but ẹ lè bí ìmọ́lẹ̀ mọ́, ẹ lè bí ọmọ mi kẹtùn sọ ní ìmọ́lẹ̀ o. Òun á relocate, á fẹ́ ọkọ mi. Tó má ti detect pé DNA test o, 99.9% ọmọ Mohbad ni, kò ní bá yín sọ̀rọ̀ kan mọ́. Á kàn gbé ọmọ yẹn ní kẹ́. Kódà tó bá yẹ pé mi nìyá Wùnmí, oṣù tó má detect pé oṣù yìí o, pé DNA test sọ pé òun ló bí ẹ̀hún Liam o, tí wọ́n dẹ̀ yẹ̀ wò, tó ń ṣe everything wọn, tó ní kò náwó nínú ikú Mohbad, oṣù yẹn ni màá ní kó fẹ́ ọkọ mi. Oṣù yẹn màá ní kó fẹ́ ọkọ mi. Àwa ṣe wedding, wedding yẹn á dúró bí sàárà wípé mo dúpẹ́, mo bọ́ lọ́wọ́ aláròkà, abatẹnijẹ́, afẹ́mi ẹ̀ ní ìṣòfò. Tó gbọ́n tẹ́ ń sọ yìí, tí ọmọ yóò bá mọ̀ pẹ́, ẹ fẹ́ fi ẹ̀mí ẹ̀ ṣòfò ni. One, she is too young to be a widow, 24 years. Ẹ tó wá ń gbé gbogbo wàhálà yìí sí lọ́rùn. Á fẹ́ ọkọ mi, ọkọ ẹ wo bàbá Mohbad, tẹnukọ́ o, tẹnukọ́ o, tẹnukọ́ o. Liam, mo ní ikú ò ní pa, kò ní pa ọmọ tèmi, kò ní pa àwọn tí tẹ́ ń wò mí náà. Mo ní 80% assurance wípé Liam máa ṣoríire. Mo ní 80. Ẹ rò bí àlérí Olúwa náà máa sùn ni, kò ní sùn. Mo ní 80%. Ẹ mọ̀ bóyá bá yẹn sọ̀rọ̀ yìí, bóyá ìlérí àrí ní Sokoto, àrí ní Kàlàbá, ẹgbẹ́ àwọn tó ń rí sí wọn rí mọ́. Bóyá òun fún ara ẹ̀ ti, bóyá spirit ẹ̀, bóyá ó ti wọnú ọmọ ẹ̀ tó máa bá dàgbà nísìn, ògo tí ò rí lò yẹn á padà wá lò. Mo ń rí spiritually. Mi ò ń ṣe pastor o, mi dẹ̀ ń ṣàfà, mi ń ṣe ọba aláwọ̀, mi ṣe anything, but my spirit is telling me pé 80% assurance wà pọ̀ mọ́ ẹ máa ṣe oríire, oríire tó máa làmì láká ní o, oríire tó máa halẹ̀ nífa, oríire tó máa milẹ̀, ògo tó yẹ pé ògo ìlérí Olúwa ìmọ́lẹ̀ ò ní bá ọmọ tó máa jayé ìmọ́lẹ̀, first ìmọ́lẹ̀ pẹ̀lú second ìmọ́lẹ̀, tó máa jẹ gbogbo ayé yẹn pọ̀ ní o. Bàbá, tó bá wá dìgbà yẹn tí Wùnmí ń sọ pé, "Please, he is not your grandfather. No, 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 that man is a wicked man," tó ti gbogbo kí n dáhùn tá à ń ṣe yìí, tó ti gbé sínú àìká, tó ní à mú mi bẹ jẹ́ kí tí Wùnmí wá sọ pé màá kúnlẹ̀ fún ẹ, jẹ́ kí n kúnlẹ̀ fún ẹ, bàbá yìí ló rò mí tó fi pa ọmọ ẹ, bàbá yìí ló pọ̀, tó pariwo pẹ́yìn lẹ á sọ fún ọmọ ẹ pẹ́yìn lẹ pa ìlérí, pẹ́yìn lẹ pa mọ́lẹ̀, á sọ fún ọmọ ẹ bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní play àwọn fídíò láti fi back ẹ up. Bàbá Mohbad, ó wù mí kẹ́ ẹ jẹun Mohbad, ikú gbà lọ́wọ́ yín, ó wá wù mí kẹ́ ẹ jẹun ọmọ ẹ̀, kó ṣe fún yín jẹ, kẹ́ má rántí pé ẹnìkan jẹ́ ìmọ́lẹ̀ mọ́, kẹ́ máa wo Liam báyìí, kẹ́ máa wá rẹ́rìn. Ìlérí Olúwa, àfìgbà tó padà wá bá mi. Ẹ̀wẹ́ lọ́hùn ò lè ṣe. Tẹ́ ẹ máa wo Liam báyìí, ẹ dẹ̀ máa rí ìmọ́lẹ̀ lára ẹ̀. Ìlérí Olúwa, àfìgbà tó padà wá. Ọmọ tẹ́ ń wò yẹn, bírí lọ́mọ máa ń change o, akàn yìí bírí. It's not an imagination, it's not a film, it's a movie. Ẹ dẹ̀ máa, ẹ máa wo súrà Mohbad lára ẹ̀ báyìí. Bàbá kan ò tí ì kú nígbà kan tẹ́ máa tó máa bí ọmọ tán náà, ọmọ yẹn ṣe wá jọ bàbá yìí báyìí, á tún máa wùwà bàbá yẹn.
Ọmọ mi à ní mark lára, wọ́n ní bàbá tó jọ yẹn náà ló ní mark yẹn lára. Ẹ tí bàbá Mohbad, ẹ tí rí rẹ́rì, ẹ tí rí rí ṣẹlẹ̀ nítorí ayé ẹ̀ máa fast forward. Ẹ mọ̀ pé ọmọ primary six, ọmọ 6 years, ṣé 6 years ọmọ yàbí 9 years? 9 years, ó wà ní university bíbí, Oxford University. Ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá ni. The youngest, ẹgbẹ́ fóònù ẹ kó type ẹ, the youngest ẹ̀hún kí mo fẹ́ pè in university lamẹ́ríkà bíbí, youngest like the whole àgbáyé, 9 years ni. 9 years, tó bá gbá kọ̀ǹpútà mú, tó bá mú kọ̀ǹpútà, ọmọkùnrin ni youngest. Ṣé ẹ tún wò, ẹ má bínú pé fẹ́ waste time because mo fẹ́ kí n sọ̀rọ̀, kí n dẹ̀ fún ní proof. Ẹ kà lọ Google wọ̀dà, Google small bí o. Ó ní nísòrò, nísòrò ọkọ mi, nísòrò, nísòrò. Ẹ mọ̀ wípé àwọn tán ti lọ, fẹ́ wo orúkọ ẹ̀ náà, jẹ́ kọ́kọ́ wo orúkọ ọkọ mi. Ó ní ẹ kọ́kọ́ fi Fitford orúkọ ẹ̀ gan, mo fẹ́ Pennsylvania. Okay, David Balogun lórúkọ ẹ̀. Go and Google search it. Ó ní David Balogun lórúkọ ẹ̀. Ó ní o ti rọwọ́n àti kọ̀ǹpútà, ó ti rí, ó ti rí, ó ti rọwọ́n àti kọ̀ǹpútà. Ṣé o ti rọwọ́n? David Balogun, ọmọ Yorùbá ni. He is 9 years. Jẹ́ sáré kà fún ẹ. A 9-year-old Nigeria America in the U.S. state of Pennsylvania has completed his secondary school. Ó shock ẹ, ó shock èmi náà. Known as high school in the state and now attending university. 9 years attending university. Jọ́sírí Bàbá Mohbad, ẹ bá mi share fídíò yìí, ẹ bá lè gé, ẹ bá mi gé. Liam náà lè wọ university ní 9 years. Ọmọ yìí nísìn, òun àti American president, tó bá ní òun fẹ́ rí Biden lẹ́nìí, American president, ó máa rí. Tọmọ ìbá wá sí Nàìjíríà lẹ́nìí, Tinubu máa fẹ́ rí. Tinubu, President Tinubu á fẹ́ rí. 9 years ní university. Aláwọn tí wọ́n ti kú ni wọ́n ń padà wá. How come? Ọdún wo ló bẹ̀rẹ̀ primary school? Ọdún wo ló bẹ̀rẹ̀ secondary school? Amẹ́ríkà ò dẹ̀ nípa wọ age. Òun náà lẹ́ ń wò yìí. Kíní náà ní kínkínní kínkínní, abẹ́ẹ̀rí, abẹ́ẹ̀rí, abẹ́ẹ̀rí ọmọ, ẹ̀rí, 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 ó dàbí ọmọ ọdún 4. Kíní lẹ́ ń wò wájú ẹ̀ yìí. Ẹ̀rí bó ṣe dàbí ọmọ ọdún 4, ẹ̀rí bó ṣe dàbí ọmọ ọdún 4. Ìgìlárí tí ìwé nìyẹn. Tell me, ṣọ́bọ̀ yìí máa kúrò ní school, á máa wáṣẹ́ dey play. Tó bá máa fẹ́ ka school nísìn, is 9 years, university ló ti wà pátápátá. Ṣe course 4 years, 4 years pẹ̀lú 9, ó dọ̀mọ́ 13 years. Tó bá ti ń kúrò ní school yìí nísìn, contract oríṣiríṣi ló ti ń dúró dé o. At 13 years, ó ti di millionaire in dollars, not even in the naira, because Pennsylvania ló wà lamẹ́ríkà bíbí. Tell me wetin I no know. Asọ́pá ayé tá a wà yìí, ayé reincarnation la wà. Ayé táwọn tó ti lọ tí wọ́n ń padà wá, ayé ẹ̀ la wà. David Balógun lẹ́ ń wò yẹn, ọmọ ọdún 9. Tó yẹ pé Nàìjíríà ni, wọ́n lè ní ìyẹ́ ọmọ èjì ẹ̀ ní ibi tó bá ti bímọ, wọ́n ti máa fún ọmọ ẹ̀ ní birth certificate ìgbà tí wọ́n bí. 9 years in university. Bàbá, ẹ ṣe báyìí, ẹ calm down, ẹ calm down. Ayé tẹ̀sìn ò jẹ èrò díẹ̀ máa jẹ. Ah, ohun tí ìlérí Olúwa ò dúró ṣe á padà wá, á wọnú lè á máa ṣe. Ṣé bàbá rò pé bí àbá òbí kò ní dá fún àwọn ọmọ wọn tó kù, á dá fún gbogbo wọn tó kù. My parents believe I reincarnated to. Yes, ẹnìkan ló sọ sí pé àwọn òbí àwọn náà wò bí àwọn reincarnate ni. Ó máa ń ṣẹlẹ̀. I'm gonna little little history about myself. When I was, pé àwọn ayé àtijọ́, they believe in emèrè àbíkú kìíní kan. I was going, coming, going, coming, going, going, coming, going, coming, tá à ń ṣe alálọ̀bọ̀. There was a mark given to me nígbà tí mo ṣe ń lọ, tí mo ṣe ń bọ̀ pẹ̀lú ọ̀dọ̀ ìyá mi. There was a mark given to me, and ìgbà tí wọ́n tún mi bí, mo gbé wá sáyé. Ìgbà tí wọ́n tún mi bí, mo gbé wá sínú ayé. Ó dẹ̀ wà lára mi dì sí. Ó sì wà lára mi dì sí. The mark was given to me out of annoyance. Pé ìyá mi ní ò lè pa mí, kí ló dé abá ti bí ó ń lọ ní. She gave me the mark with annoyance. Pé má wá bímọ, má wá bímọ. When I come back, mo gbé mark náà wá, ó wà lára mi. How come? Báwo ló ṣe ṣẹlẹ̀? Up to now kò parẹ́ o. The mark is there. The mark is there. Tó bá wẹ̀ mí ní kékeré báyìí, àwọn ènìyàn, àwọn ènìyàn, ah, ọmọ yìí ló tún padà wáyìí. Mark náà lára mi dì ní. How come? How come? Lẹ́yìn ikú, ìdájọ́. Then how come? Ẹ má jà, ẹ má jẹ́ ká jà. Ẹni tó bá ń bú mi, ẹ má fún ní tọ̀hún lésì. Ara ń kan ní kálukú ní ọ̀rọ̀ ọmọ ni. A máa máa kọ́ra wa lẹ́kọ̀ọ́ ni. Ẹ̀kọ́ la máa kọ́ra wa. How come? How come tí mark náà tí mo gbé wá sáyé? How come? Kí ló dé? Kí ló dé? Kí ló dé tí mo gbé wá sáyé tó dẹ̀ wà lára medicine? Ó náà má mi sọ pé wo apá yìí wá fi hàn àwọn ọmọ ọmọ ẹ tó bá padà wá. Mo fi hàn àwọn ọmọ ọmọ mi, mo fi hàn àwọn ọmọ mi, mo tún fi hàn grandchild mi. I said, my mother said, wàá fàpá yìí hàn àwọn ọmọ ọmọ ẹ, and mo fi hàn wọn. Then how come? No, how come now? Can somebody answer that question, please? Baba Liam, ah, Baba Liam náà ní Baba Ìlérí Olúwa, ẹ fọkàn yín balẹ̀. Abíọ́lá kékeré tẹ̀ ń wò yẹn, ó máa di, wọn máa dìgbà, ó máa ṣe fún yín jẹ, inú yín máa dùn, ọkàn yín máa balẹ̀. Ẹ ní kánjú kú o, àwa náà ò ní kánjú kú. Jọkànjọkàn sí pé ọmọbìnrin adáwọn yẹn dẹ̀ sọ bẹ́ẹ̀ o, mi ní kú. Àwọn àwọn tara wa sí rere, á gbé ayé, á ṣe dáadáa fún yín. Ẹ má kírètì ọ̀tá, ẹ má try láti táwọn èèyàn sọ lọ́nláìn yìí. Mẹ́nà àwọn tó ń sọ̀rọ̀ yẹn wà depressed, ògún gbọ́. Wọ́n kàn ń fi ọ̀rọ̀ Mohbad, wọ́n fi àwọn náà fi wọ́n fi ń suppress depression wọn ni. Ògún gbọ́. Ẹ fọkàn yín balẹ̀, ẹ lọ fọkàn yín balẹ̀, ẹ má jà, ẹ jọ̀ọ́. Baba Mohbad was making up stories. Baba Mohbad ò kí ń ṣe ènìyàn, kò dẹ̀ kó ènìyàn mọ́ra. Òkú rorò. Ṣé wàá mọ̀ pé many people tí wọ́n jẹ́ òkú rorò, inú wọn dà? Ẹlòmíì wà, mo like ọ̀rọ̀, inú mi dùn pẹ̀lú comment ẹnìkan kọ síbẹ̀ pé òkú rorò ni baba Mohbad. Yes, the problem baba Mohbad náà ni pé òkú rorò ni wọ́n. He is just an òkú rorò person. Ẹlòmíì ó ní inú rẹ̀. I said that to somebody, ó dẹ̀ mú dání, bẹ̀rẹ̀ sí ní fi sọ̀rọ̀. Ee, tó bá mi gbé ni, tó bá mi sọ pé kíní kan kíní kan. Many people ní inú rẹ̀, ṣùgbọ́n wọ́n ya òkú rorò. Òkú rorò dẹ̀ kí ń kóyàn jọ. Wọ́n máa pé má rorò, má rorò, òkú rorò kì í kéèyàn jọ, má rorò. Bàbá Mohbad rorò ni. Wọ́n lè nínú tó dáa. Àìmọye òkú rorò tínú ẹ̀ dáa, òkú ó kàn kanra ni. Ó kanra, wọ́n á ń pè wọ́n ní kinní kan. Ó kan, ẹgbẹ́ya ó kan. Ẹlòmíì kanra, òkú rorò ni. Inú ẹ̀ dẹ̀ dáa. Inú mi máa ń da nínú wọn. Akànjókòó rorò ni. Akànkanra ni. Mo ṣe gángan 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 gángan. Irú wọn náà máa ń jẹ ìyà. Bàbá Mohbad ń sìn, ó ń jẹ ìyà.
Abẹ́mọ̀ pé ń jẹ̀yà, ó ń jẹ ìyà. Bàbá Mohbad ń jẹ̀yà. Irú wọn ló máa ń dùn cheat, wọ́n máa ń dùn fìyà jẹ. Irú èèyàn bí bàbá Mohbad yẹn, wọ́n máa ń dùn fìyà jẹ. Ògún gbọ́. Ẹ mọ̀ pé òkú òrò ni. Gbogbo tó bá ń sọ, ayé ò ní gbọ́. Àní ẹ òkú òrò ní jàre, ọwọ́ kan wá jàre. Àwọn èèyàn máa yin ilé kan náà. Yorùbá máa ń pòwe kan wá ní talábàrà la máa rí, àkínrí tẹ́lẹ̀ kan náà. Ẹnìkan ní, "What is òkúròrò?" Èmi ò máa mọ̀ ní òyìnbó, èmi ò gbọ́ English o. Ẹni tó bá gbọ́ English, bá mi kọ̀ túmọ̀ ẹ̀ síbẹ̀. Òkúròrò. Ẹnìkan ní, "What is òkúròrò?" Tálábà, excuse me, tálábàrà la máa rí, àkínrí eléèkanná. Bàbá Mohbad bó ṣe wà yẹn, àwọn èèyàn máa yín wọn léèkanná lábẹ́lẹ̀, àwọn máa yín wọn léèkanná, ṣùgbọ́n tó pé wọ́n kanra, wọ́n jókòó òrò, àwọn ọmọ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ alábàárà àti bàbá Mohbad láyé máa rí, wọn ò ní rí eléèkanná. If there are things táwọn èèyàn ṣe fún wọn lábẹ́lẹ̀, wọn ní rí. Ìgbìmọ̀ tó sọ yìí lọ́dún pàjáre, ó ti kanra jù. Táyé màmá sọ nìyẹn. Ayé ò ní rí pé bàbá yìí ló tọ́ Mohbad nínú ó ń ta mí, ó ń ro mí, nínú ìdààmú, ìjọ tí wọn ò jẹun sùn, ìjọ tí wọ́n kan kóló, ìjọ tí wọ́n kan káńtà. Olówó Mohbad títí títí títí. Bàbá yìí ló fẹ́ yàwó, ìyàwó ní mú ẹyọ kan nínú ìgbà tí Mohbad fẹ́ wọ yunifásitì, ìyàwó ní mú kan nínú èmi àti ọmọ ẹ̀, ó ní Mohbad ló máa mú. Ayé ò ní rí ìfẹ́ yẹn tó ní sí Mohbad, tó pé ti fi òkú òrò bá jẹ́. Mi sọ fún pé mẹ́nà tó ń jókòó òrò yẹn, ó kàn jókòó òrò ni, inú wọn máa ń dà. Wọn ní tó bá nínú re tó ò ní wà re, ìwọ ló mọ̀, ìwọ ló mọ̀. Ẹni tó bá ń bínú, ẹ pé kó mọ́ ṣiṣẹ́ mọ́. Ṣé ń gbọ́ mi? Gbogbo ẹni tó bá máa ń bínú, ẹ pé kó mọ́ ṣiṣẹ́ mọ́, torí iṣẹ́ tó bá fogún ọdún ṣe, ìṣẹ́jú kan ààbọ̀ ní ó kó dà sí kànga. Ọlọ́run sọ wá pẹ̀lú inú bíbí. Ẹni bá lè bínú, ẹni kó mọ́ ṣiṣẹ́ mọ́, kó má wulẹ̀ ṣiṣẹ́ mọ́, torí iṣẹ́ tó bá fogún ọdún ṣe, ìṣẹ́jú kan ààbọ̀ ní ó kó dà sí kànga. Ọlọ́run sọ wá pẹ̀lú inú bíbí. Ọlọ́run ṣọ́ wa pẹ̀lú inú bíbí. Bàbá Mohbad kú òrò ni, ó kú òrò ni, ó kú òrò ni bàbá Mohbad. Torí ẹ̀ ni láyé ò ṣe rí níjọ́ tí òun àti ọmọ ẹ̀ tí wọ́n fẹsẹ̀ rìn, tí wọn ò róúnjẹ jẹ, níjọ́ tó dààmú láti gba owó kí Mohbad lọ sí pólì. Gbogbo tó ń ṣe pásítọ̀, bóyá torí Mohbad ló ṣe di pásítọ̀ tipátipá. Ayé ò ní rí tó kó ti fòkú òrò bá jẹ́. Gbogbo ẹni tó bá jókòó òrò ní, èmi náà ní tèmi lára o, èmi náà ní tèmi o. I am advising myself and I am advising gbogbo ẹni tó ń wò mí ní wákàtí. Gbogbo ẹni tó bá ti jẹ́ òkú òrò, ẹ lọ gbé òkú òrò yín, ẹ lọ hang. Òkú òrò ló máa ń jẹ ìyà jù. Ọmọ tó bá kú òrò, ẹ tó bá jẹ́ òkú òrò, tó jẹ́ ọlọ́mọge, òkú ó kanra láti ilé, tó bá lọ sílé ọkọ, tọkọ máa fi nà pa, àwọn èèyàn ní support ẹ̀. Ọ̀gbẹ́ni kó tó lọ ilé ọkọ gan kan, ó burú jàgbá kò lọ, irọ́ ló ń pa. Gbogbo tó bá ń sọ, ayé ò ní gbọ́. Kò sọ máa bílí pé òkú òrò ni. Irú wọn náà máa ń cheat, tó máa ń fìyà jẹ, máa fìyà jẹ, máa fìyà jẹ. Ayé ò ní mọ̀. Bá Mohbad, ẹ jìyà lórí Mohbad. Òkú oró yín, ẹ dẹ́, ẹ dẹ́ òkú oró yín, kẹdẹ ní ìbẹ́ lọ́run tó pọ̀. Ṣàdúrà ogun ayé yín kọ́lọ́run bá yín ṣe. Ogun ayé yín kí Ọlọ́run bá yín ṣe. Kọ́lọ́run bá yín ṣe ogun ayé yín. Ẹ máa jẹ wọn mọ́ o. Ẹ fọkàn balẹ̀, ẹ fọkàn balẹ̀. Gbogbo àwọn ọmọ tán bí fún yín yẹn náà, àwọn náà lógo tiwọn, wọ́n lè máa ṣe fún yín jẹ. Ìlérí wa tẹ́ bá fọkàn sí lára yẹn, Liam yẹn, ó máa ra mọ́tò fún yín. Ògún gbọ́, Ọlọ́run, ó máa ra ilé fún yín. Ògún gbọ́. Ẹ fọkàn yín balẹ̀. Ẹ ní ṣe ṣàṣedànù. Ó mọ̀ òpówó lápò lẹ́gbà tẹ́ ẹ fi tọ́ ìlérí Olúwa, gbogbo gbèsè lẹ́gbà, ṣọ́ọ̀bù yẹn wá jóná. Ẹ má worry, ẹ má worry. Ọlọ́run á gbé Liam dìde gẹ́gẹ́ bí aláàánú kan Tí ò ní wo ohun tẹ́ ẹ ti ṣe sẹ́yìn, àdẹ̀tọ́jú ni. Ṣùgbọ́n ẹ jẹ́ kó mọ̀ bẹ́ẹ̀. Tí Wùnmí bá mọ̀ nípa ikú Mohbad, Ọlọ́run á mú. Àwọn ayé á mú, Ọlọ́run á tún mú. Tó bá mọ̀ nípa ẹ̀, ṣùgbọ́n ẹ fi lọ́kàn balẹ̀, torí ó lè má mọ̀ nípa ẹ̀. Mi ò rí ju báyìí lọ o. Ẹ má bínú o. Mo mọ̀ káwọn kan máa jí láàárọ̀ nsìn, àbí ní ọ̀sán, àbí ní alẹ́ ọ̀la, àbí kíní kan, àbí ọmọ wa fún mi. Èmi bẹ̀ yín ní o. Ẹ má bínú. Bí mo ṣe mọ tèmi sọ, òun ni mo sọ yẹn. Ẹ̀yin náà free opinion tiyín, ẹ̀yin náà sọ tiyín. Ọlọ́run á pẹ̀lú wa, àtèmi àti àní ṣòfò mọ́ lágbára Ọlọ́run. Àtẹ̀yìn ọ̀kan, àtẹ̀yìn kọ̀kọ̀, àtẹ̀yìn gbangba, kankan náà ò ní kán fún wa. Ogun tó má sunkún mọ́, ohun tó kù àgbẹ̀ aṣọ, Ọlọ́run ò ní jẹ́ kó ṣẹlẹ̀ lèmi àti yín. Bàtẹ́kún, bàtọ̀fọ̀, bàtà òṣè, wọn ní bọ́ sẹ́nu èmi àti yín ní agbára Ọlọ́run ọba. Ẹlẹ́yìn ò ní síwájú, oníwájú ò ní kẹ́yìn. Ọlọ́run ò ní tó ọ̀rọ̀ wa látòrí kò dì. Àwọn wa ṣe fún wa jẹ, àtọwọ́là, àtàbẹ́là lágbára tọlọ́run ọba. Gbogbo ẹni tó ń wojú ọmọ ní wákàtí ìbá ṣe ń sọ̀rọ̀ ẹ̀ ní àṣẹ Elédùmarè, wọ́n á fi inú wọn ṣoyún báyìí, wọ́n á fẹ̀yìn wọn gbọ́mọ pọ̀n. Àwọn àgàn, wọ́n á tọwọ́ bùsùn, wọ́n á yé fi nu ògiri gbígbẹ, wọ́n á fi nu ọmọ tiwọn lára náà ni. Gbogbo ẹni tó bá lóyún sínú, tí àfọ̀n ò bá gbó, kò kí ń wọ̀. Tó bá ti ń forúkún ọ̀tún kúnlẹ̀ báyìí, wọ́n á máa fi tòsì dìde ni. Wọn ò ní gbókòókò nu àlàyé, wọn ò ní gbálàyè kúrò ní òkú. Ẹ̀mí èjì ò ní dòkú. Ọmọ á ké, ìyá á fọhùn, bàbá náà ò ní sá lọ. Láṣẹ Èdùmàrè, gbogbo tó ti wá bí ìdágìrì kan kì í dámọ lẹ́yìn ẹkùn o, àkóṣeṣe. Ikú òjijì ò ní gbà àwọn ọmọ wa. Ikú òjijì ò ní gbà àwọn ọmọ wa. A ní sunkún gbígbóná, mọ́tò ní màrìwò kò ní sọlẹ̀ sẹ́nà náà wa. Láṣẹ Èdùmàrè. Gbogbo tó bá ní ká kú, ó ló máa kú. Gbogbo tó bá ní ká ọmọ wa kú, ó ló máa sìnkú ọmọ. Gbogbo tó bá ní mo ta fẹ́ gbé ọ̀rọ̀ lé ayé wa gbà, òun lọ́nà máa dàrú mọ́ lójú. Gbogbo tó bá fọwọ́ sọ̀yà pé òun á fi ayé hàn wá, Ọlọ́run á fi ọ̀nà ọ̀run ọ̀hún náà ní kíákíá, á tètè máa lọ. Á fi àkàrà ẹ̀jẹ̀ búrẹ́dì àgègè ìlú ti lé Nàìjíríà. Béèyàn bá rokú fún, béèyàn bá rokú sí wa, a máa fàkàrà ẹ̀jẹ̀ búrẹ́dì àgègè ni. Ìlú ti lé. Bó ṣe máa rí nìyẹn o, kò ní yí padà o. Àṣẹ Èdùmàrè o. Mo sọ ilé, màá tún sọ mi. If you are watching me for the first time, ah, Yorùbáwùyí lórúkọ mi. Yorùbáwùyí lèmi ń jẹ́. I am the one and only Akalolo of Yorùbá land. Adáwọn ilẹ̀ Yorùbá ni mí. Iye olóyè tí ò pé méjì. Àbẹ̀ní ọmọ òṣè pààrọ̀, pé yóò pààrọ̀ Àbẹ̀ní yóò déwájú ìjọba. Ẹ ṣé, mo dúpẹ́, mo nífẹ̀ẹ́ yín. If you have not followed me, oya, pew, ẹ tẹ follow button, pew, ẹ tẹ like and love. If you're on YouTube, oya, ẹ tẹ subscribe kíá, ẹ tẹ notification bell yín. Mo nífẹ̀ẹ́ yín. I love you. Please, bye. Love you. Dàbọ̀, ẹ ṣé, mo dúpẹ́.